الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة خلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. Ní òní kékeré nínú oṣù Muharram 1439. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. هذا مع تسواج من كتاب الأدب المفرد للإمام البخاري رحمه الله. هنا أنا أبا ولدي أبا ولدي مرحبا، أنا أبا أنا تفضل. أنا أبا ولدي أبا ولدي هنا باب من كره تسليم الخاصة. Ojú ọ̀nà ẹni tó kórìíra sálámọ̀ tí èèyàn kan pàtó níyẹn ti àdáyẹn ti yàn nínú sálámà. Ẹnu ọ̀nà àbáwọlé ẹ̀wọ̀n ní 180. Wọn ni حدثنا أبو نعيم.
حدثنا أبو نعيم عن بشير بن سلمان عن سيار أبي الحكم عن طارق قال: كنا عند عبد الله جلوسا وجاء آذان فقال: قد قامت الصلاة، وقام وكنا معه، فدخلنا المسجد فرأى الناس ركوعا في مقدم المسجد، وكبر وركع، ومشينا وفعلنا مثل ما فعل. ومر رجل مصروع فقال: عليكم السلام يا أبا عبد الرحمن. فقال: صدق الله وبلغ رسوله. فلما صلينا رجع فولج على أهله، وجلسنا في مكاننا ننتظره حتى يخرج. وقال بعضنا لبعض: أيكم يسأل؟ فقال طارق: أنا أسأله. وسأله. وقال عن النبي صلى الله عليه وسلم قال: بين يدي الساعة تسليم الخاصة
وفسو التجارة.
وفشو التجارة حتى تعين المرأة زوجها على التجارة، وقطع الأرحام، وفشو القلم، وظهور الشهادة بالزور، وكتمان شهادة الحق.
Wọ́n ní حدثنا أبو نعيم lábẹ́ báàbù Abu Nu'aym fún hadith yọlá látọ̀dọ̀ Bashir bin Sulaiman, látọ̀dọ̀ Sayyar Abi al-Hakam, látọ̀dọ̀ Tariq. Wọ́n ní kunna inda Abdullahi julusa, àwa jókòó sọ́dọ̀ Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu. Faja'a adhanu, bó ṣe di pé wọ́n pè rùn nìyẹn. Ta ọ̀kọ́lá qad qamat as-salat, wọ́n á sọ pé ìyẹn ni pé àsìkò òun ti súnmọ́. Kọ́kọ́ Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu ó dìde. Wa qumna ma'a, àwọn náà dìde pẹ̀lú ẹ̀. Wa dakhalna al-masjida, àwọn mọ́sálásí. Fara'a an-nasa ruku'a fi muqaddami al-masjid. Àwọn àrí fáwọn yẹn ti rúkú ní iwájú mọ́sálásí. Fakabbar, àwọn náà kábàárà wà rọ́ọ̀ká ó rúkú. ومشينا أباطني وفعلنا مثل ما فعل. عوان قص عبد الله بن مسعود رضي الله تعالى عنه ومتنسي لواننسي. فمر رجل مسرع، ọkùnrin kan tó yára bá kọjá. Faqal, gbàtẹ́ wàá kọjá àwọn tó sọ níbẹ̀, alaykum salamu ya aba Abdulrahman, alaykum salamu ya aba Abdulrahman. Ẹni alájọ Ọlọ́run kọ́ máa bá rẹ̀ bàbá Abdulrahman. Faqal, wọn ní Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu, àwọn ni sadaqa Allah, Ọlọ́run sòtítọ́. Wa ballagha rasuluhu, òjíṣẹ́ Ọlọ́run ọba sì jíṣẹ́. Falamma sallayna raja'a, gbàdá wa kírun tán, Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu ọ̀fẹ́ rí padà. Fawalaja ala ahlihi, ọwọ́ àlọ́ wọlé báwọn aráàlú rẹ̀. Wa jalasna fi makanina nantaziruhu, àwa jókòó síbi tá a máa ń jókòó sí, à ń retí rẹ̀, hatta yakhruj, tó máa fi jáde sí wa. Faqala ba'duna li ba'din ayyukum yas'aluhu. Apá kan wá ń sọ wípé ta nínú yín lọ́fẹ̀ẹ́ di léèrè, sọ́ọ́rí kù ní ìní máa di léèrè, ó sì béèrè. Faqala Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu wá sọ pé ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam wípé bayna yaday as-sa'a, kótó di balẹ̀ qiyama òde, inú àmì tá a máa rí taslimul khassati, ìmáa yẹ̀yẹ̀ sálámọ̀, ìró ọ̀pọ̀lẹ̀ àwọn àdà pẹ̀lú ẹgbẹ́ sálámà alẹ́kùn lágbájá, àmì àlùkìyàmà. Bákan náà wọ́n fi ṣòwò tìjàrọ̀ àti títẹ̀ka oko owó, bísínẹ́sì máa fọ́nká látara fàṣà yẹ̀fṣú fṣùwà, bísínẹ́sì máa fọ́nká, kátàkárà á fọ́nká, hatta tu'ina al-mar'atu zawjaha ala tijara. Àṣejù àwọ̀ débi pé ìyàwó sì máa ran ọkọ rẹ̀ lọ́wọ́ lórí òwò. À ń bọ̀ wá bí ìtumọ̀ rẹ̀. Ṣé ìtumọ̀ rẹ̀ ní kóbìnrin ò lè ṣiṣẹ́? Là. Ìwọ́n ń ṣàlàyé pé obìnrin wọn já tìtìjú tìtìjú ni kò á rí tìtìjú mọ́. Obìnrin ò ní wọ́ọ̀rì láti jókòó kó lo gbogbo wákàtí bíi 10 lọ́jà tí ó sì gbogbo ara lẹ̀ lórí pé ń tajà. Sọ pé gbogbo nǹkan tó jẹ́ kàràmọ́ àpọ́nlé tí ń fẹ́ fóbìnrin kò ní sí kẹ̀kẹ́ fún mọ́ lórí kíni o, lórí kátàkárà. Wọ́n ní tùmọ̀ ohun tí hadith yẹn ń sọ nìyẹn, kì í ṣe pé haram ni al-amal lil mar'a. Al-muhim, tóbìnrin ọba ṣiṣẹ́, ó lè ṣiṣẹ́, ṣùgbọ́n pẹ̀lú àwọn dawabit ash-shar'iyya, àwọn òfin tí ṣẹ̀rí àgbé kalẹ̀. Àwọn kan náà iṣẹ́ tó bẹ̀rẹ̀ fẹ́ sí sọ́ba ti di pé ọjà ní bọ́ta á lọ ṣiṣẹ́, ajá sí pé iṣẹ́ yẹn ọjọ́ sẹ́ta ní bùkátà sí, kò dẹ̀ sẹ́ni tó lè ṣe é jò òun lọ. Mọ̀rọ̀ bó ti yé bẹ́ẹ̀, obìnrin náà ló lè ṣiṣẹ́ yẹn. Lẹ́yìn náà ni pé kò gbọ́dọ̀ sí ìkhtilaf, kò gbọ́dọ̀ sí dàrúdàpọ̀ rírò pọ̀ irú èyí tó ń ṣẹlẹ̀ láwọn ọjà yẹn kò ní síbẹ̀. Bákan náà al-hijab ash-shar'i ká máa mẹ́nu balẹ̀ ní insha Allah àwọn àfọ́bìnrin. Lẹ́yìn náà ni pé sẹ́tọ́ fẹ́ lọ sí yẹn kò gbọ́dọ̀ kọjú nǹkan kan nínú ìpínlẹ̀ ẹsẹ̀ rẹ̀ tó wà lé. Nígbà yẹn lobìnrin tó lè jáde yóò sì tó wá já sí pé kò sọ́nà tó lè gbà torí jẹ́rí mu àfikọ́ jáde, condition ní ọkàn. Wàhálà Ilé ọkọ rẹ̀ òun náà lọ yẹ kọjọ́ ọ́fíìsì rẹ̀ tó ti máa ṣiṣẹ́. So ohun tá níbi sallallahu alaihi wasallam ń sọ bíbá yìí pé bísínẹ́sì okòwò máa fọ́n ká bí gómìnà máa ran ọkọ ẹ̀ lọ́wọ́, ìyàwó á máa ran ọkọ ẹ̀ lọ́wọ́ lórí òwò, yẹn ni pé kò ní kí ẹ̀ láti lo gbogbo àkókò rẹ̀ tó lágbára lórí ní kíni o ní sharril biqa, ààyè tó burú jù lórílẹ̀ kíni o ọjà ní. Hunaka yabidu shaytan mìíràn sísá ni máa ń yẹ yín sí mbẹ̀ ni ó pamọ́ sí. Òun gẹ́gẹ́ alára rẹ̀ yìí fìtínẹ̀ là ń sọ̀sẹ́ láǹtó pé kí mi fi wàhálà kan lẹ̀ tó ṣe kó lè kó sùtá báwọn ọkùnrin ju obìnrin lọ. Onífìtínẹ̀ tó lọ gbé bí sáṣetá nìyé. Wàhálà di mélòó? Wàhálà di púpọ̀. Wọ́n ní wọn ká nẹ́bí sallallahu alaihi wasallam ńdọ́gbọ́n sọ láàárín yìí ni ìṣe kóbìnrin ò lè ṣiṣẹ́ o. Bákan náà wọ́n kọ́sọ́ wọlé arham àti jíjákùn mọ̀lẹ́bí. Kọ́ wà nú àwọn gíní ọ, kọ́ wà nú àwọn kẹjọ tẹ̀lẹ̀ káyé tó tán. Ẹlòmíràn ní ká fámìlì sí mọ́. Yàtọ̀ sí pé wọ́n ń fìlọ̀ kú lọ́ lọ́yàn. Ẹni tí ọ̀ka fámìlì sí lọ́dọ̀ àwọn fámìlì dọ́dọ̀ wa yìí ńlẹ́ni tí ọ̀dáwò àbọ̀rọ̀ lé. Ṣùgbọ́n ìka fámìlì sí kìí ṣe yẹn. Ọlọ́run ní kéèyàn ní ìyẹn fún wọn. Pàpà jùlọ gbà téèyàn tọ́wọ́ bá sì ní kọ́ máa lọ sí tẹ̀sílímù sí wọn. Ntọ́ bá lè fara ṣe kó fi ṣe. Mẹ́ẹ̀gbọ́n bàbá ẹ̀ ni, àbábúrò bàbá ẹ̀ ni, àbíyá rẹ ni, àbábúrò ìyá ẹ̀ ni, àbẹ́gbọ́n ìyá rẹ ni, àmọ́lẹ́bí rẹ ni, àbẹ́gbọ́n rẹ ni, àbábúrò rẹ ni, àbínà rẹ kan ni. Tọ́ ọ bá lówó irú rẹ̀ sẹ́ni tí ó kì wọ́n bí wọ́n pé mo ní kí mo rí yín náà là kó tó lọ ó jù gẹ́lẹ́. Tọ́ ọ bá wá ní ẹ̀wẹ̀ ọ fara ṣe. Tọ́ bá tó wá yọ̀ lẹ àjọ ìpọ́ lọ sí tẹ̀sílímù. Ayọ̀ tó ìdààmú pọ̀ yìí kì í ṣe àlùwàsíl ẹni tí ń da mọ̀lẹ́bí pọ̀ lẹ́nu ó ṣe fún mi máa ṣe fún ìgbẹ́ni tó ń da mọ̀lẹ́bí pọ̀ lẹ́nu pé káwọn bá ṣe fún á ṣe fún á ṣe fún wọn. So nípa bẹ́ẹ̀ náà àpẹẹrẹ alùkìyàmà òun náà ní duhuru ṣahada bizur àwọn èèyàn máa jẹ́ ní èmi yóò sọ pé sojú òun aláìsàn sojú rẹ̀. Ẹ̀wọ̀n pé kò fẹ́ bí yẹn náà wà bẹ́ẹ̀ alẹ́ nígbà mi òun náà wà bẹ́ẹ̀. Ọgbẹ́ni tó rí rí tí wọ́n ní wọ́n á tẹ̀ka fún tọ́ lọ tẹ̀ka. Ọ̀rẹ́ ṣahada tó zòrò yá ìjẹ́rìí èké. Àwọn ọ̀dọ́ wọ́n jẹ́rìí rẹ̀ pé wọ́n pọ̀ pé oníjàlè. Wọ́n á dé bẹ̀sẹ̀ wọ́n di ìgárọ̀ ọlọ́sà. Bọ́ọ̀lù àti àti ìbí wọn náà jẹ́rìí èké tẹ́lẹ̀, òun jalè ó ti kẹ̀bí rọ̀. Ìwọ náà jẹ́rìí òkè ó ti kẹ̀bí rọ̀ tóbi kàbá ẹni tó náà. Ọ̀daràn ẹjọ́ lẹ́yìn méjèèjì. Ìwọ jẹ́rìí èké ọ̀sẹ̀sẹ̀ nílá. Kọ̀bá mọ níwọ̀n àdúgbò lórí ìrọ̀gbọ̀n kú lọ́wọ́ ó jókòó fún ni. Ó jókòó fún ni. Àwọn ìjìyà jẹ́rìí èké ọ̀sá àti ẹ̀sí ó fi hàn pé nǹkan tó léwu pọ̀ ni. Àwọn pé tó lé dẹ́sì jẹ́ wa ni ẹ̀. Ìyà jẹ́rìí èké Ọlọ́run lọ́mọ ìjìyà tó pin fún tọ̀. Ṣùgbọ́n tí tó lè àwọn kan wọn kẹ́kọ̀ọ́ wẹ̀ ni ó ti mọ́ nìyẹn alẹ́ ti kẹ́ tọ́ba ti wọ rọ́mọ dìínà rẹ̀ fọ̀sọ́ ìdá wọn á gọ́wọ́ ẹ̀ bọ́lẹ̀. Tó ẹni tó jẹ́ sáhìdù zòrò nìyí ìjìyà ti àmọ́ Ọlọ́run lọ́mọ orí ìjìyà bí ọ̀tọ̀ sí torí bí ọba lé ní èyí tí táwọn sọ̀sọ́ láfi rọ̀gbọ̀n kú sọ gbogbo ọ̀rọ̀ yóò kú fún débi eléyìí ọba fi jòkó sí. Ní wàá ń tẹnu mọ́ pé ìjẹ́rìí èké ìjẹ́rìí èké à wọn àgbẹ̀ yà lè sáwọ́ sáká àánú sì ń ṣe wá pé akáàná bí dákẹ́ kó máa di kóòrì ó gbé wọn. Wọ́n ti wí kíní ìdípẹ́ bá. Wọ́n fi ẹgbẹ́ kẹ̀kẹ́ náà jọ ni wọ́n á tiẹ̀ òun jalè. Ìwọ ṣe kí ni o? Ìwọ jẹ́rìí èké. Kìláàkùmọ́ wà pàtúmọ̀ àlẹ́ ìkẹ́bí o. Ìwọ sẹ̀sẹ̀ nílá òun náà ṣe kí ni o? Wọ́n sẹ̀sẹ̀ nílá náà ni. Sọnù kẹtọ́ máa wà kótó di bá lè kìyà wọ̀ dé nìyẹn. Òun ni pé jẹ́rìí èké ẹ̀bùn ti hẹ̀ ká ẹlòmíì wọn á ti tọ́jú ẹ̀ wọ́n ti fún ní dáadáa yọ kẹ́ bọ́ bẹ́ẹ̀ náà ló sojú òun kóró báyìí irọ́ ní dẹ̀gbà. Wọ́n kì í tún máa nu shahadatul haqq àti ìfipamọ́ ẹ̀rí òtítọ́. Ìtọ́wá ọmọ lódodo báyìí wọ́n padà bí torí tẹ́tẹ́ nìyẹn. Èyí tó bá mọ̀ lódodo tó bá ti jọba ìtẹ́tẹ́ ní kò sọ̀rọ̀. Tẹ́tẹ́ ní kò sọ̀rọ̀. Èyí.
Èyí tó tó ahẹ̀ sí ọdún jódodo báyìí wọ́n bá tún béèrè báyìí oṣù ṣe kí ni ọ̀tún dáhùn. Eléyìí náà àpẹẹrẹ àlùkìyámà. Ọ̀dọ́ di ká padà sínú hadith wa kásáré fúnra wa létí díẹ̀ díẹ̀ náà àpẹẹrẹ àlùkìyámà. Ọ̀pọ̀ gbala máa ń sọ fún wa gbígbà nẹ́bí dìde àmì àlùkìyámà, ikú òjijì Ọlọ́run àmì àlùkìyámà, òṣùpá tó péjọ kìnìún rẹ̀ àmì àlùkìyámà, iná bí ó jáde nílẹ̀ Hijaz ń tó ti wáyé ní àmì àlùkìyámà, bí wọn táwọn ilẹ̀ Islam fi ní máa ní sakọ́lẹ̀ gbàmọ́ àmì àlùkìyámà, àtàwọn dajjali, àwọn dajjali al-kazzabin, àwọn ẹni tó máa fẹ́ra àwọn lánàbì tí wọ́n jáde bíi Musailama al-Kazzab àtàwọn ẹ̀ka wọn àmì àlùkìyámà. Káyọ̀ máa kọ́ sọ bá mọ́sálásí ẹ̀yìn kọ́ fẹ́ kírun Báyọ̀ nílẹ̀ mi kírun àmì àlùkìyámà. Káwọn yẹn sọ̀sọ̀ sílé débi kọ́sọ̀ tí wọ́n fi sílẹ̀ lóní òbí fi kọ́ fúláàtì yóò gbé àmì àlùkìyámà. Kí ọjọ́ bá sáré níjọ́ la ṣe Jímọ̀ gánà àtúntì kan ní lónìí àmì àlùkìyámà. Kí lè máa rí àwọn èèyàn kípa nìyẹn pọ̀ irú èyí tó ń ṣẹlẹ̀ àfi púpọ̀ àrọ̀ ọ̀mùlẹ̀ mọ̀tẹ́lẹ̀ dáradára ti kú, àwọn náírà dẹ̀ ta ti kú torí pé wọ́n ti pọ̀ báyìí ẹ̀bà tó tún ti kú lórí àmì àlùkìyámà. Kójó pọ̀ gbogbo ibi tí ó bàjẹ́ tẹ́lẹ̀ kọ́ máa bàjẹ́ àmì àlùkìyámà. Kọjá pọ̀ kàkí ó débẹ̀ ń sìn àmì àlùkìyámà. Tó ti pàwọn ẹni tí wọ́n máa sọmọ ọ̀dọ̀ fún ni wọn ò ní jẹ́ mùsùlùmí àmì àlùkìyámà. Kéèyàn máa lọ kọ́ ìmọ̀ lọ́dọ̀ àwọn kéékèèké ìyẹn nípa àwọn oníbídíà àfẹ́rẹ́ àlùkìyámà. Wọ́n yẹ pé yẹn ó ké mọ̀ àbọ̀ máa fi ọ máa sọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn pẹ̀lú mọ́bí àbí àmì àlùkìyámà. Ẹ̀rí àwọn kan wá ń bẹ tó ṣe yí pé ìyẹn náà padà tún ṣẹlẹ̀ àwọn díẹ̀ díẹ̀ rẹ̀ pé tí ì wáyé àwọn ní bí apá kan àwọn èèyàn ó ṣe máa di kèfèrí àti bí dúkìá ó ṣe pọ̀ tí wọ́n sì máa fowó bẹ́ẹ̀ náà kó ti pọ̀ náà ní tí wọ́n kẹ́ ń dá fowó ní ìṣẹ̀lẹ̀ rọ́ máa bà ẹ̀ nínú àmì àlùkìyàmù wọ́n lọ fi ọ̀rọ̀ tẹni tí ọ̀lẹ́tọ̀ ẹni tí ìsáàfà wọ́n máa lọ béèrè ẹ̀sìn lọ́wọ́ ẹ̀ àmì àlùkìyàmù kí ó gba àwọn ọjọ́ ayé tí wọ́n pè sí ìjọ mùsùlùmí wọ́n máa dẹdẹ wá bí kéèyàn máa lé ẹran ẹgbẹ́ kí àmì àlùkìyàmù ẹrúbìnrin wọ́n máa bí ọ̀gá rẹ̀ àwọn ẹni tí wọ́n wọ bàtà tí wọ́n yé lásán lọ́rùn tó di pé wọ́n máa kọ́lé gogoro àmì àlùkìyàmù kóbìnrin pọ̀ kóbìnrin pọ̀ débi pé ńgbà tẹ́ bá tó ka obìnrin tí lẹ́tọ̀ọ́ sẹ́ẹ̀rí ọkùnrin kan àmì àlùkìyàmù ni àti kágbére pọ̀ bó ti hẹ̀ táǹkì sùhánàlá ẹgbẹ́ tí wọ́n bá tó yẹ polówó táyà yẹn wọ́n dẹ̀ sì tún ya obìnrin sí àmì àlùkìyàmù. Kọjá sí báwọn ẹ̀sọ́ já láti wọ́n máa jẹ ayé fàmílẹ́sẹ̀ tuntun àfẹ́lẹ́ àlùkìyàmù ni. Kí wọ́n kéré káyìmọ̀ kẹ́ pọ̀ àmì àlùkìyàmù ni. Ẹ̀rí àwọn ẹranko àbíjà àti nǹkan gidi kọ́ máa padà báwọn yẹn sọ̀rọ̀ káwọn yẹn máa ṣàgbére débi pé lójú dáyé. Ànábì sallallahu alaihi wasallam ọláyé yóò ní sá hátà yatasáfàdà náà táwọn yóò máa bára wọn lò lójú táyé bí ewúrẹ́ àtàjẹ tí ọ̀wá ti ṣẹlẹ̀. Àwọn sàhábà bíi ànábì léèrè sallallahu alaihi wasallam ní ẹ̀ pé síyẹn dẹ̀ sì máa ṣẹlẹ̀ sí ọlọ́kọ́dà tó kí dùn ó tún ṣe pé láyẹ̀ kù náà ó ní láti wáyé bẹ̀ kí lójú táyé báyìí. Nínú àmì àlùkìyàmù òun náà ní kí oṣù jọ́kẹ̀ wọ́n dàbí ìjọ méjì àbí ìjọ mẹ́ta èyí tẹ̀ máa ń jiyàn sí. Ó ẹ̀rú sùn ní òun àdàrẹ̀ láàbù àwọn òsàlọ́kọ̀ pàmì àlùkìyàmù ẹ̀rí kó ṣe pé ilẹ̀ gbogbo àwọn fẹsẹ̀ ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ kọ́kẹ́ tún jáde lẹ́ẹ̀kan náà àmì àlùkìyàmù gbogbo àwọn fẹsẹ̀ ọ̀rọ̀ àti tó gbádùn táwọn sùn béèrè àwọn Yẹhudi àmì àlùkìyàmù ní kí wọ́n sùn béèrè àwọn tọ́kì afẹ́lẹ́ àlùkìyàmù àwọn nílábíwá wà èyí tí anabi sallallahu alaihi wa sallam lójú oyè wa yìí pé eléyà ń tiẹ̀ ha ọwọ́ àná hadith yìí pé àlùkìyàmù lè tẹ́fìrí mẹ́wàá àmì mẹ́wàá dukhan èéfín àti dajjal àti dábà tí wọ́n bá sọ fáwọn èèyàn wọn máa mọ dájọ́ àyà àti kóòrùn yọ níbi títí wọ̀ àti ká nẹ́bí yìí sá sọ̀kalẹ̀ àti nẹ́bí yìí sá ń bọ̀ ń bọ̀ ó dẹ̀ sì máa dé ṣùgbọ́n tó bá dé kò ní gbè fáwọn wèrè ni àwọn eléyìí ti ń pàtẹ́wọ́ kí ló ti gbẹ wọ́n àyà Onígbè fún wọn. Yóò pẹlẹdẹ, yóò rún àgbélébùú, yóò sì sọlá lẹ́yìn ẹni tó bá jà ìmáàmù Mahdi àti sọlá lẹ́yìn rẹ̀. Ẹ̀rí àtijáde Yájújù àti Májújù àti ilẹ̀ rírí mẹ́ta ìjọ ṣẹlẹ̀ ní mọ̀ṣẹ̀lẹ̀ ìbòyọ̀ àti ìbúwọ̀ àti oríkùsù lẹ̀ Lárúbáwá. Lẹ́yìn náà wà ní nẹ́bí ọ̀jáde ní Yámánì tí ó lé àwọn èèyàn lọ síbi àyè àkójọ wọn. Nínú àmì àlùkìyámà òun náà ní wíwó Káàbà. Àwọn tó fẹ́ wọ́n jè lóyún ẹ̀dẹ̀ tó máa padà wá tí wọ́n yọ òkúta rẹ̀ lẹ́yìn ọkọ̀ sálá sálá ròyìn wọn, ròyìn bẹ́ẹ̀ ni yóò ṣe rí ipa wọn tí wọ́n padà sí kíni o, tí wọ́n wo Káàbà yẹn, àwọn ará Ethiopia yẹn náà, àwọn náà ni wọ́n padà wá, wọ́n lè fi ìrojú tu ara wọn báyìí. Eléyìí wà nínú táwọn afáàfin máa ń sọ ayé kòkòrò pé ká lè ṣe kíni o, ká lè lọ sí Hajj kó tó dà sí pé. So nípa bẹ́ẹ̀, afáwọn Abdullahi bin Mas'ud wá fẹ́ kọ̀rẹ́ sí ẹni tó dá wọn kí alìkìyàmù ní dìde à ń sọ̀sọ́lá níwájú kálíkìyàmù tó dé taslimul khassa náà ìdánilí kéèyàn rí gbogbo yẹn kó jókòó kéèyàn wá dé yẹn kẹ́kí láàrin wọn. Fọ̀fùsùkù tìjára àti fífọ́nká okòwò hatta tu'ina al-mar'atu zawjaha 'ala at-tijara. Débi wípé ìyàwó sì máa kún ọkọ rẹ̀ lọ́wọ́ lórí okòwò. Ọ̀kọ́tọ̀ ń arham àti jíjákùn mọ̀lẹ́bí. Ọ̀fùsùkù al-qalam, fùsùkù al-qalam káyọ̀ máa tẹ̀ tíra jáde lọ́pọ̀lọpọ̀. Lórí pẹ́rù ti pa tíra òun náà báyìí. Máa kọ́ nǹkan rẹpẹtẹ. Àtẹ̀yẹ wúlò àtẹ̀yẹ yóò wúlò. Àyẹ̀ lómi tó ń kọ tíra òfin dáàbò bo bíbíà. Irú ẹni tí ń lọ jáde ní tí ń lọ kọ tíra pé ìjáde dà orí rẹ̀ dàrú. Àlàfo ṣùgbọ́n ìkọlà kí yẹn kọ tíra lórí fóun fẹ́ sí yẹn lọ́nà. Àwọn yẹn kọ tíra bẹ́ẹ̀ yóò ṣe wo àtúrọ̀ múlì bí ó ṣe yẹra wò wò. Àwọn bí àwọn àbúwáṣárì bàlàkì àti àfàtà ìtúnkì àwọn tí wọ́n rí burúkú òṣùwò lè kọ́lá ó di pé gègé kíkọ nǹkan náà tó máa ṣe kí ni afọ́nká. Àwọn mi ọdẹ tó kọ síra báyìí wọ́n dẹ̀ tó máa fi báàgì ìjàmá àwọn ọba kẹ̀sì wò pé kódà ẹlòmíì lè kọ síra lórí ọláfífẹ́ fún kí ẹ máa fi tààjù sí pẹ̀lú àwọn òbí ẹ kọ síra lórí ẹ tọ́lọ̀ máa lọ àdìsí lọ́rùn káàkiri. Wọ́n wá sí lè máa lọ ka síra àwọn àfa àmọ́sárì àwọn ọ̀daràn. Ẹ̀ fáwọn eléyìí ni mo táwọn fẹ́ wà fún wọn ní kó máa sin àwọn yẹn lọ́nà káàkiri tiwọn. Eléyìí ni àkídà wa orí burúkú lọ́pọ̀ nù rẹ o, àkídà sùkíyà ẹ máa lé eléyìí àkídà àkídà orí burúkú. Síra kẹ́ni ẹ̀ òbí bíbí sí síra ni wọ́n gbọ́ ní mọ́sárì tó yẹ pé ìkídà orí burúkú ní mẹ́nu rẹ̀, ìkídà orí burúkú lọ́wọ́ àánú ẹ̀. Àwọn sọlá gbọ́ pé fòṣùgbù ìkọlẹ̀ fífọ́ káàkiri o gègé níṣẹ́ káwọn yẹn máa kọ síra lọ́pọ̀lọpọ̀ nǹkan tí ò ní wúlò, kò ní jẹ́ nǹkan tí ó pè yẹn lọ síbi ìbẹ̀rù Ọlọ́run ọba sùhánà. Ẹ pé èèyàn máa èèyàn mójútó sọlá tẹ́lẹ̀ amójútó, èyí ti sàdákà tẹ́lẹ̀ ọgbọ́n amójútó, èyí ti dáadáa sí mọ̀lẹ́bí tẹ́lẹ̀ bóyá akatira apàdà mójútó, èyí ti rú àwọn tíra bẹ́ẹ̀ là ń sọ̀rọ̀ rẹ̀ pé kò dáa. Ṣùgbọ́n ìdí yẹn tó máa fi kẹ̀yìn sọ́lọ́hún kàn ṣe fútúbà lẹ́yìn ní mọ́sálì yẹn náà ló bẹ̀rẹ̀ sí ní gbé kọ́nùnù lékè nítorí wà ní sẹ̀ríà. Ẹ̀ ẹ̀ máa ní kinní tí kọ́nùnù ọba ti gbà wálé ní ẹ̀ bá ti yapa rẹ̀ ó ti yapa sẹ̀ríà náà ní àhà kí ló dé kọ́nùnù bò ní mọ́sálì yẹn náà wọ́n ti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn o, mọ́sálì yẹn náà ni. Wọ́n lè sọ pé kíblatul ilmi làwọn. Ọba fẹ́ wọlé wọn fún máa máa tẹ́kùn alfu mithluka fil Qahira ìwọ̀n orí ọjọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ bí báyìí sínú orí burúkú pòfẹ́sọ̀ nínú orí burúkú. Kílàdé fi yẹn ṣe ikọ̀ lásán ní gbogbo àwọn eléyìí náà.
Ẹ pòfẹ́sọ̀, ẹ dọ́kítọ̀ kìnnìkìnnì mẹ́wàá ní kíni àtọ̀ sáwọn dọ́kítọ̀ olóríire mi o. Tọ́lọ́ pọ̀ lọ́dọ̀ tí wọ́n kọ́ àlè stars àdókítọ̀ mẹ́wàá ní kíni lórí kíni. Ó gbé fọ́tò rẹ̀ sí gbangba báyìí làgbọ́n ọ̀tẹ̀ kololo bí àgbọ̀n òbí. Nínú pòfẹ́sọ̀ wèrè wọlé lé yẹn. Kí ló fẹ́ sọ? Kí ni ó wù? Ju dọ̀là láti lọ. Sọ̀fùsùwùl kọlà àmì àlùkìyàmẹ̀. Lórí pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn náà wọ́n láyè kọ́ọ̀hún láti jáde yẹ kọ́ọ̀hún láti yẹ kọ́ọ̀hún náà ṣàrà. Wọ́n ń kà náà. Kì í fi wọ́n kẹ́ ń sọ̀rọ̀ lásán. Ṣé lórí èyí tó ṣe pé yóò kẹ́ bọ́ sórí tẹlifíṣàn yóò máa sọ̀rọ̀ nípa òkè á ṣé ẹni yìí kò yẹ kó gbé lọ sáró báyìí kan lọ tọ́jú ẹ̀. Ṣé bọ́ sórí tẹlifíṣàn yóò kẹ́ máa sọ̀rọ̀ ó lè wò sùn tó òfin tó fẹ́ panẹ́ lónìí òun lọ́rọ̀ àkọ́kọ́ òrun. Ẹ̀sẹ̀ kírun láago kan ọ̀sán ẹ̀ kírun kìíní kan o kí yẹ kẹ́ ẹ̀ tó ẹ̀yin náà kẹ́ wò wọ́n láì yẹ kàrà láti yẹ kàrà ṣẹ́ra. Àwọn tó orí burú ní kà ní kí fún un ní ọ̀ka. Ẹ̀kẹ́ wàá padà rí pé bóun ṣe ń wẹ́rẹ́wẹ́rẹ́ tí wùyà àtàwọn akẹgbẹ́ wọn táwọn náà ní gbòòrò yẹn. Wọn ò ṣe kẹ́kẹ́ ní èyí ti bẹ lọ́dọ̀ àwọn ará mọ́sá nìyẹn o. Bí èrú kù lásán báyìí ni o. Ìtọ́ yẹ kí wọ́n máa pè ní qiblatul jahl, wọ́n ń pè ní qiblatul ilm. Kí ni mọ̀? Al-ilmu qala Allahu qala rasuluhu qala as-sahaba laysa bit-tamwih. Ọlọ́run wí ànẹ́bí wí. Àwọn sàbí gbọ́ ni ẹ̀yí wá ní kéde ní ẹ̀ka wá wọ́n kẹ́ sọ̀rọ̀ lọ kàlámù kẹfìyàn. Kí ló abẹ́ fi lé yẹn sí? Kí ni ọ̀yàtọ̀ sẹ́ni tó lóko sórí rédíò tó kẹ́ ń sọ̀rọ̀ lásán? Ṣé pé nù sí yẹn máa ń mọ àwọn sálàfù mọ́ ni pé yàní wọ́n kẹ́ mú lẹ́sùn báyìí ń sọ̀rọ̀ díẹ̀ sábẹ́ rẹ̀. Pèpè kàlámù ọ̀kẹ́ wọn á gún mébé yẹn ni ẹ́ wàá sì sọ. Òṣùwò ìkọlà nínú àpẹẹrẹ àlùkìyàmà. Wọ́n ti ń kọ́ lóyìnbó. Aláì wọ́n ń kọ́ ní kínní, wọ́n ń kọ́ ní àrọ̀bíyà. Pé gbogbo àwa tá a bá gbádùn ká máa kà nǹkan, ká sọ nǹkan ká ọ́, ká sì máa wádìí olùmọ̀ kó tó di kọ́ sọ ọ́ dẹni tó máa gbọ́rọ̀ sílẹ̀ lọ. Sọ́lá àwọn míì ń bẹ tó yẹ pé ìyáni wọ́n wà láàárín bí àwọn ẹni rẹ báyìí wọ́n sì ń ṣiṣẹ́ sí àwọn ẹni bí. Nínú àwọn olùmọ̀ mi tí wọ́n ti jẹ́ ìsáàmì kọ́wò. Ìyẹn nídìí tí yẹn gbàmọ̀ràn àwọn olùmọ̀. Wọ́n sọ pé kò tọ́ náà. Pé ọ̀gá kẹ́ máa já kí wọ́n gbé lọ́wọ́ eré wọ́n gbé lọ́wọ́ ẹyọ kan náà tó fi padà mú ìtọ́rọ̀ tàtà bọ́ ọ̀rọ̀ kan. Ìyẹn gbọ́dọ̀ ní ẹni tó ṣe wípé èyí ò ní gbọ̀kànlé ń pa rẹ̀ kí ẹni yìí kìí sábà fẹ́ wíwì kú àbọ̀bá tàótì kò ní béèrè. Sọ à ń tẹ̀ mùkọ́lì ní kọ́dà ò sì nídìí kan sọ pé kílẹ̀ rí ti bẹ́ẹ̀ ọmọ ló léèrè tẹ́lẹ̀. Ẹlòmíì gọ̀ ọ́. Sọ ewu tẹ́ sọ yẹ́ ẹ̀dí wàá lọ bá kẹ̀ níwọ̀ tó lè dá tíráàkà tẹ́lẹ̀ ló fi béèrè. Ọmọ kẹ̀kẹ́ náà ló fi béèrè. Nǹkan àlìmọ̀ látẹ̀sán. Tòǹgbà tó ti lè ní síkọ̀ lọ́dọ̀ rẹ̀ yẹn. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ síra àwọn ọtí èké kò burú bẹ́ẹ̀ káwọn tó bá jẹ́ àfa ńlá kò nídìí àti máa yí ọ̀rọ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ yẹn bí tẹ́lómi gọ̀ọ̀dì. Síra awọ́lẹ̀ ìtìdáyé àbí awọ́lẹ̀ ìdádí ẹlòmí ò lè ka yé tí wọ́n bá ti wọ́n mẹ́. Ọwọ́ béèrè béèrè ní tí wọ́n bá dán lóhùn ọba sọ pé ẹ dákun ẹ̀rí wo ni tí wọ́n bá sọ sí lọ mọ̀. Tó bá sì lọ dá tíra tó gbé kọ rẹ̀ rí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ náà. Wọ́n ti mọ̀ pé nírí ni wọ́n ti lọ wí tíra kan tí ń tiẹ̀ gbé kọ ẹ̀rí. Ṣé bọ́ ọmọ kẹ́kẹ́ náà tẹ́lẹ̀ òfin ṣèbéèrè. Ọlọ́run ẹ̀rọ pé fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Torí á pé ìyẹn nídìí yàní kéèyàn ṣe wájú lẹ́yìn tẹ́rọ Ọlọ́run ọba àti hadith anabi sallallahu alayhi wa sallam tí nǹkan tí ò lù ṣùgbọ́n pàtàkì akẹ́kọ̀ọ́ tíra kan ìyóò ṣe wádìí pé kò dákun sálẹ̀ kàtẹ́rà tí wọ́n lè fa wà yìí kọ́. Pàpàjùlọ ẹni tó bá ní wò lọ́ọ̀ sí kótó láti máa lọ kódà torí ẹ̀ máa bá lọ wẹ́rẹ́ báyìí Mẹ́sẹ̀gì tó fẹ́ pàṣẹ ó lè má ju láyìn kẹ lọ, tíra yẹn sì lè tó báyìí tó epo rí burúkú sì ní láyìn kẹ. Sọmọ pé tí wọ́n bá ti mọ nǹkan kan, ìwọ kàn mú kinní ẹ̀ mọ́ ń wọ́ epo ti mú bọ̀ tẹ́lẹ̀ yóò dá dìbì ilé ìtọ́sọ̀pọ̀ ọgbà. Wọ́n fi hàn ra mú mọ́ ni. Pé àpẹẹrẹ àlẹ́ kẹyàmọ̀ ní kò ṣubú alikọ́lẹ̀mù kí tọ́lá fi sẹ̀ ká. Wọ́n máa kọ́ tíra rẹpẹtẹ, pàápàá jùlọ tíra orí burú. Ẹ̀rí tọ́ba tẹ̀ jẹ́ tíra oríire, èrè pọ̀, èrè pọ̀ jù. Òye pé nínú àwọn olùmọ̀ wa, kódà alẹ́ lómi ọkàn kọ tíra lórí bóun ni ó ti yẹ ká tó sáfù. Oríire lélẹ́yìn lọ. Sọ̀rọ̀ àwọn àhàdìsì tó gbádùn wà lórí kí sáfù wa dọ́gba tó pọ̀ rẹpẹtẹ jìnnà. Tíra mi kẹ́lẹ̀ wa bóun láti ṣe sọ̀láàtù wa tó jẹ́ ọ̀rẹ́ yẹn. Oye pé ohun tí wọ́n kẹ́kọ̀ọ́ ó lè jó didi mujalladu báyìí. Táwọn yẹn wá mọ̀ọ́rùn kí ni tòótọ́. Kásọ̀ yẹn ó lè jọ́rọ̀ tọ̀hárọ̀ ẹ wo Ibn Taymiyyah rahimahullahu ta'ala odidi mujalladu tó tó báyìí, kìtàbù tọ̀hárọ̀. Ọ̀rọ̀ mọ́ra wọ́n máa wọ̀ pé kí ni wọ́n fẹ́ sọ fún wa, ẹlòmíràn ni wọ́n ń wéṣì táìmù abẹ́yìn kẹ́ lẹ́ ń wéṣì táìmù yẹn. Ẹ máa sọ tẹ̀ fún wa kí ni abẹ́ bí ìfẹ́ sí. Ìtẹ̀bó eléyìí jẹ́ tí àwọn sàbẹ̀ dábì dẹni Ọlọ́run tá a bá gbọ́ ẹ máa sọ tẹ̀ fún wa ẹ àwọn ará kẹ́lẹ́ kan, àwọn ará Faransé, àwọn ará ẹ kí lọ́kàn wá pẹ̀lú gbogbo àwọn eléyìí nígbà táwọn èèbó tí wọ́n fi wá mú Nàìjíríà sí yẹn, kí lọ́ ara wa lábẹ́ fi Muslim tí èèbó wá mú Nàìjíríà sí, kí lọ́kàn wá pẹ̀lú gbogbo eléyìí yẹn? Èèyàn òbí lè ní wàlúù jẹ́nẹ̀. Àwọn báyìí kí wọ́n ń sọ ìtàn àwọn ẹni rẹ fún yẹn, ìyẹn lè jẹ́ káwọn náà wọ́n náà bò láti fẹ́ jọ àwọn ẹni yẹn. So gbogbo eléyìí ìyẹn sọ dáadáa. Ẹ̀rí bá sọ pé àpẹẹrẹ àlùfíà zuhuru ṣahada ìzòrò, ṣahada ti zòrò, ìjẹ́rìí èké kọ́ hàn àti kìtìmánú ṣahada ti haqq, ẹ̀rí òdodo kéèyàn máa fi pamọ́. Ẹ̀rí hadithi Sheikh Al-Albani rahimahullah ta'ala, wọ́n ní wọ́n ń ṣàlàyé hadith ẹgbẹ́ fùsùgbò ìkọlà náà ni, fùsùgbò ìkọlà náà ni. Mo ní kí gègé kọ, ìyẹn ni pé káwọn èèyàn máa kọ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́. Lẹ́yìn náà ni hadith tá a sọ yìí pé ayé ò ní tán títí tí nínú hadith yẹn títí tí obìnrin máa máa fi rin ọkọ rẹ̀ lọ́wọ́ lórí òwò. Ìtumọ̀ rẹ̀ ní pé yọ́ọ́ máa ṣe kátàkárà lọ́jà. Kódà kìí ṣe pẹ̀lú ọkọ ẹnìkan àtẹ̀ntì ìsọkọ rẹ̀. Tọ́ba wo àwọn obìnrin tó ṣe yí pé wọ́n ti fi ayé pààrọ̀ ọ̀run wọn yẹn, ọ̀run wọn wọ́n fi ilẹ̀ wọn wá máyé. Tọ́ba mú fóònù jáde báyìí, nínú gbogbo àwọn orúkọ tá a lè sọ̀ sórí fóònù tí ń jẹ́ bí 300, 200 ntọkùnrin bẹ́ẹ̀. Ǹjẹ́ kí ló dé tọ́ba béèrè ọkọ̀ kan gbogbo ẹ̀ lọ́há sórí? Yóò máa ní bẹ́ẹ̀ nípàkó ẹni tí máa ń gbé sùn fún wa lélẹ̀. Ẹlẹ́ẹ̀kejì wà nǹkan bẹ́ẹ̀ ni lókè àmù ẹni tí máa ń ṣe kíní a máa ń ra ìsán lọ́dọ̀ rẹ̀. Àwọn sọ pé kíní ń kọ́ eléyìí jẹ́ nǹkan gbogbo ẹ̀ pátá ní ọkà lórí sí. Gbogbo wọn yẹn náà wọ́n jọ ní àlàkọ̀mọ̀tì ní wallahi. Àmọ́ gbogbo àwọn ìyá tó ń ṣe kíní ọ̀rẹ́ pé àgbàbí ìyá wọn zaniyat aláṣẹwó ni wọn. Èyí pé tó bá dìgbà tí wọ́n fẹ́ ṣe bóyá kò mọ ni àbí wọ́n fẹ́ ṣe ìyàwó fọ́mọ àbí bákan ẹ̀ẹ́dẹ̀ rí gbogbo àwọn olórí ibú yẹn náà táwọn ní oṣù pagbo tiwọn báyìí. Àwọn ọgbà wa ní tọ́jú ń sòsì yẹn báyìí. Yóò tún wá tún lọ sí ọkọ rẹ̀ pé ẹ wá lọ kí àwọn adájọ́ máa ń ṣe àwọn bàbá ọlọ́jà wa, bàbá ńlé ńlé bò. Tọ́ba tún padà yá tọ́ba tún mọ́ wọn, àwọn èèyàn kan tún gbà lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n lè tún padà wàhákàdà gbogbo ẹ̀ pátá la mọ̀ bá a ti kéré tó ìta mọ́ ọmọ àwọn ìyá yẹn. So wọ́n ní irun wọn dáhùn sọ̀sálà ń ṣàlàyé ń bẹ̀yẹn nìyẹn. Yìí ṣe bóbìnrin ò lè ṣe kí ni o, ó lè ṣiṣẹ́. Tọ́ba ti sọ gbogbo àwọn bàbá àbẹ̀tò yẹn ká ti sọ fún wa ṣáájú àwọn òfin yẹn. Hadith mi tó tún wà ní abẹ́ ẹsẹ̀ ọ̀rọ̀ yìí nípa wípé ìmáa sálámọ̀ sí yẹn kọ̀tọ́. Gbogbo àjọkọ̀ àwọn akẹ́dẹ́ nìkan pè pé sàlámù àlékún lágbájá, àpẹẹrẹ báyé ń tẹ́ lọ ni sàríà ọ̀fẹ́. Wọ́n ní hadathana ó fi hàn pé gbogbo yẹn lọ́yẹ ká sálámọ̀. Hadathana Abdullahi ibn Salih.
حدثنا عبد الله بن صالح قال حدثني الليث قال حدثني يزيد بن أبي حبيب عن أبي الخير عن عبد الله بن عمرو أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم: أي الإسلام خير؟ قال: تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف.
Àrí wọn ni Abdullahi ibn Salih haddathana wọ́n wí hadithi fún ni haddathani Layth wí ọ̀rọ̀ yìí fún ni Yazid ibn Abi Habib lọ́wọ́ látọ̀dọ̀ Abil Khayr látọ̀dọ̀ Abdullahi ibn Amr. Wọ́n ní arákùnrin kan ó bí òjíṣẹ́ Ọlọ́run ọba ilé rẹ̀ pé ayyul islami khayr, Islam wo ló lóore jù? Wọ́n níbẹ̀ ní tut'imu ta'am, Islam tó lóore jù, àwọn máa fún ẹni jẹ, máa fún yẹn jẹ. Àgbẹ̀ wàhálù ala shab'ani in ja'a sahibu, láì lọ́jọ́ fẹ́ni tó yó nígbà tí ibi bá ń pẹ́lẹ́ kejì rẹ̀, wọ́n máa fún yẹn jẹ. Ẹ̀ńtọ́ bá rí pé ó ní ìdí oúnjẹ wá fún ìdáhà ni wọ́n máa ṣe àwọn rere yẹn. Ẹ̀ńtọ́rí tí ò ní ọkàn lọ gbáko ráìsì kọ́ lọ gbé kẹ́nu ọ̀nà rẹ̀. Ṣùgbọ́n ògùn tẹ́ ń ṣe kí wọ́n tún jẹ́ mọ́ngì. Wọn rẹ́ bí ọ̀gá náà àwọn ọmọ ìyá Ọlọ́run kẹ́ wọn. Ó ní nígbà tẹ́ ní káwọn ọmọ jáká Alájí tẹ́ wàá gbà, tẹ́ wàá gbà. Mo ní kí ló dé tẹ́ fi sọ bí Alájí níbẹ̀ tí wọ́n lòun fẹ́ rì ní rẹ̀. Tẹ́ bá ti mọ̀ pé wàá gbà ni wọ́n gbé fún yín. Mọ̀ pé mi lé wàá sọ pé lágbájá kan wàá gbà rẹ̀ sí àkótó ń tọ́jọ́. Oògùn tí ọ̀já tó bòdì kọjá àwọn èèyàn fẹ́ gbọ́ rẹ̀ kẹ́ wọ́n. Wọ́n bá ń sẹ́ni pé ẹ tí wọ́n sọ pé yà ń jẹ ní wàhálà ìyá ti ń jẹ. Wàhálà ìyá ń jẹ. Ẹlòmíín ò ti àmọ̀ bí ó ti sọ wọ́n òun Gẹ̀ẹ́sì kò tó sábà tẹ̀ láàfún yẹn náà ní sálámà ẹ̀sìn wọ́n lé lóhùn ti rẹ́ ní. Torí ògùn yẹn la gbàgbọ́ òun ló sì pọ̀ jù láwùjọ wa. Wọ́n sì pọ̀ jù wá lọ. Ẹ̀dá kan ìjà ṣiṣẹ́ lórí ibó láṣepọ̀ àwọn oògùn ọ̀já sógbòdì pọ̀ láwùjọ. Lánàá là ń sọ àtọ̀kẹ́ náà àwọn aráalé. Wọ́n láwọn rí wọn níbi àná báyìí. Àwọn sì fẹ́ lè máa sunkún. Lóòótọ́ náà kò yẹ ká banújẹ́ lójú ọ̀nà òdodo tá a wà yìí. Ẹ má jẹ́ awúra wa pé akéré pé kí lọ́tọ̀ sálẹ̀ kí yẹn kọ́ máa fi kéèyàn náà ní òní jẹ́ ká kọ́ra dà. Kò bá jẹ́ dáadáa ní tí wọ́n bá wa iná láwa ríra wa, ṣùgbọ́n tòun ti lè jẹ́ káà náà máa ṣiṣẹ́. Ẹgbẹ́ rọ àwọn ìjókòó tá a bá fi ń gbọ́rọ̀ lọ. Wọ́n máa lè kojú wa nìkan lára wa. Kódà bó ṣe pé wọ́n ní wàá sanwó ọ̀kadà rẹ̀. Bọ́dà kí ni ó ti ẹja lọ? Tó ní ìgbọ̀kadà ọ̀dà ìwọ náà fi ń ṣèké yín. Lórí àwọn yẹn á fún wọn sẹ́gbẹ̀ẹ́ wa. Àwọn yẹn ń sìn lẹ́ba sọ́wọ́ àwọn sàháràtì, àwọn òpìdán tọ́ba tẹ̀ wọ́n tí wọ́n bá ń sèkó mọ́ àbí wọ́n dá òde kan lẹ̀ nígbà yẹn ló tó gbà pé àtẹ ẹ̀pọ̀ rárá. Gbogbo ẹni tí ti sọ bí sẹ́yìn wáyé ti wáyé gan 90% náà. Sẹ́yìn pé ẹ̀rí sẹ́ kẹ̀kẹ́ sí. Àtijọ́ ọdún 10 tá a ti ń kígbe ẹlòmíì ọ̀rẹ́ nìkan mú wa èwo nìkan náà ní ọkọ̀ tí ara rẹ̀ sẹ́gbẹ̀ tí wọ́n ń wí. Ọlọ́mọdé ara ìdá mo ní àti àdá ọdún sọ́wọ́ àlọ́ ńlọ ọ̀tẹ̀ bọ̀ ni. Ọlọ́mọdé á máa padà sí ibú. Àbí wọn náà wà lọ lọ lé ológun. Gbogbo àwọn èèyàn yìí ẹ jẹ́ ká ṣàánú wọn. Báwọn ti ṣe ń ṣe nìyẹn, ẹlòmíì láàrin wa tún yọ lọ sọ́dọ̀ àwọn ọ̀daràn. Ẹ mo kàn ní kí n kẹ̀kẹ́ lọ́bẹ̀ ni. Tí mo ti sọ fún wa dídé tó bá dàpọ̀ mọ́lẹ̀ má lọ náà kí lọ́lọ́ sí. Ọba tó bí ìrọ̀lẹ́ ọ̀sẹ̀ yọjú bẹ́ẹ̀ ni tí wọ́n ti ṣe ránu tán. Ẹ kí ló dé dàrí látà àwọn nǹkan tẹ̀ ń sìn yẹn ni. Yes, wàhálà mọ́lẹ̀. Ní ìṣẹ̀lẹ̀ wa kí n máa wá gbọ́gbọ́ púpọ̀ kọ́ máa já sí pé òkúta bí ọba jábọ́ láti sánmọ́ yóò ṣe déédéé tèmi. Àwọn ní ọjọ́ rí mi síbẹ̀ pé mi náà bá wá látàárọ̀. Kí là ń tijú sí? Ẹlòmíràn ìwọ aládùúgbò, ìwọ mọ̀lẹ́bí, wọ́n à ń ṣèrànà ọlọ́jọ́ kò tí wọ́n kí ni mọ̀lẹ́bí kí ni. Àwọn fẹ́rẹ̀ kìíní ẹ àwọn alùsùn náà ní kíní kan igbá kan. Wọ́n tún á bàjẹ́ bí ọrùn ẹ̀wù tí wọ́n bẹ jàjàrí ìrùgbọ̀n àbí ṣòkòtò fò àbí ẹ̀há. La hawla wala quwwata illa billah. Sọ́wọ́ tí wọ́n fi fa súnà ya níjókòó yẹn yóò ní agbára jù.
Ìfẹ́ lómi ìlọ́ba tó fẹ́ gbódòdó ẹ̀sìn gan-an, ìyẹn á tún fèrè gé ni kí àtẹ́bí kìíní yìí ṣe nílì. Kálọ́fà ìwọ ni kí lọ́lọ́ jókòó síbẹ̀ sí lọ́lọ́ jókòó wájú? Wọ́n fẹ́ pé wà ládùúgbò wà ládùúgbò kan. Ìwọ wà náà ń gbé òun máikrófóònù mẹ́. Nínú kẹta fífa jẹ wà láyé kẹ̀kẹ́ lórí báyìí tí òrùngbọ̀n tí òrùngbọ̀n wà wò ká ẹni yóò sì dé bí báyìí. Wọ́n pàṣẹ ìfẹ́ dáàrin jù. Torí bẹ́ẹ̀ dàgbà ẹ̀jẹ̀ àṣìṣe. Gbogbo ibi tá a bá rí pọ́ jẹ́ ìjókòó òdodo, ẹ má jẹ́ a máa dá wá bẹ̀ mọ́. Ọwọ́ ẹnìkan tó sùn ládùúgbò lọ́yà yájọ lọ. Ẹ kódà ò lè túra nǹkan dání. Ẹ wọ́n ò fi kẹ́ máa lá tọ́mùtọ́mù yìí kó má máa fẹsẹ̀. Ẹ gba kúkì yìí kẹ́ máa lá. Àdámù ẹ̀mí ni pé tí bá ń gbòdòdó tí wọn ò fi rọ́ọ̀lá o. Kódà ó lè padà súnmọ́ tó yẹ kó ní ọ̀padà ní ọ létí tí wọ́n bá fẹ́ sọ pé sẹ̀kẹ̀ di ọ lọ́wọ́. Ẹ ẹ̀já lọ bí tá a máa ń lọ ní ọjọ́ kìíní yẹn. Ẹ mo ní sẹ̀kẹ̀ tó ẹ̀já lọ iṣẹ́ ò ní dín yín lọ́wọ́. Òdodo ti tọ́ la ni. Sọ nípa bẹ́ẹ̀, Islam tó lórí jù ní kíkà inú tó àm kó fún ni jẹ. Ẹni tí ò ní kó fún jẹ ìsànú. Bákan náà wọ́n tẹ́kọ̀rọ̀ sàlámà ala man àrọ́ta kó o máa sálámọ̀ sí ẹni tí o mọ̀ ọmọ ńlá nǹkan àrẹ àtẹni tí o mọ̀. Fún mi kí o di kejì rẹ̀ báyìí ṣára fún mi náà ṣọwọ́ ti sàá. Ẹ̀mí alùkìyàmà ẹ̀fẹ́ èèyàn kan lọ́kẹ́ sùn lọ́ sálámọ̀ sí jẹ. Sábà wo hadith yẹn, a máa rí níbẹ̀ ìṣẹ́lódòkò lórí sàrímù sálàm kí yẹn jẹ́ sálámọ̀ kárí. Ẹ̀rí. Al-Khattabi rahimahullah wọ́n ní nípa ìmọ̀ sálámọ̀ sí ẹni téèyàn máa tẹni téèyàn mọ̀ yìí. Wọ́n wà nù rẹ̀ islahul amal, sísún sẹ́sẹ̀, ìtún iṣẹ́ wastiftahu babil uns, ìsínlẹ̀kùn ìbáninẹ́jú bẹ́ẹ̀. Ẹnìkan lè wò pé á tiẹ̀ mọ̀ á tiẹ̀ má fi sùn sí àfa àgàfẹ́ kọjá ń sìn lẹ́ bá kọjá lẹ́ bá di inú fífún. Fún àwọn tó sábà ń àfẹ́ ilé ìwọ wèrè o lè ṣáàjọ máa lọ. Ṣùgbọ́n tó bá já sí pé èyẹ kọjá èyẹ ti tẹ̀sílìm wọ́n àfa àti sí wáyé kìíní ìka màmá sí i kọjá o. Ìka báyìí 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 ni ànábì sọ lórí ẹ o, ìka báyìí Ọlọ́run sọ lórí ẹ. Ìmá ń sílẹ̀kùn ìnẹ́júlẹ̀ pẹ̀lú pé yàní á jẹ́ kí àwọn onígbàgbọ́ òdodo tí wọ́n lè jẹ́ ọmọ ìyá kan ṣoṣo. Èèyàn ní parí àgbàdo lọ́wọ́ bá ti ní ká gbé dé ara wa. Wọ́n kàn wá wò ó ẹ ti mọ́ra ayé tẹ́lẹ̀ ní bọ́lá tí wọ́n rá wa. Yìí náà láti ríra. Ẹ sálámọ̀ báyìí, ọgbà sálámọ̀ báyìí. Bẹ́ẹ̀ ṣe ju èdè kan síra yín nìyẹn. Ọba ti pé èkíní kejì gbọ́. Èèyàn kàn di ọ̀rẹ́ àpàpà lódò. Tí máa ń sin ẹnu ọ̀nà nílẹ̀ júlẹ̀. Ẹ dákun, gbogbo ata ìkíyàn ládùúgbò sábà ti padà lé lónìí. Mo jẹ́ ká yí padà. Mo sọ fún kan lára àwọn ọmọ mi pé kò sínú àdámọ́ àwa o. Àtà kiri yó. Kàlájáde ní street àtàkì tó kalẹ̀ báyìí. Tọ́lá yìí bá dẹ́sẹ̀ ní o. Aláàjì alájọ alájọ ni wọ́n máa wí. Àkílódé tá à ń háwó fún ọ ní rọ́ kíkí náà ni. À ń kí yín o bẹ́ẹ̀ tí ẹ gbọ́ o. Àwọn tí ò ní ti sálámọ̀ nìyí. Alẹ́ ti Gẹ̀ẹ́sì. Ẹ̀kú kalẹ̀ ẹ̀lẹ́ o. Àwọn tó sì ní ti sálámù àlékún o. Sọ́wọ́n yá o. Àrà ọba kọ́ ọmọ àdírẹ́ nìkan kírun lẹ́yìn. Wọn ká ní ọ̀lọ́ọ̀bẹ̀. Àwọn kọjá wọn dènù kúkú. Kí wọ́n máa dágbé mọ́sálásí wọn. Nígbà tí ìṣesí yẹn kó àwọn èèyàn mọ́ra. Ìgbàlejò wọn káwọn èèyàn ládùúgbò lágboolé láàárín kíní káàkiri. Ibi tó bá yẹ kó jókòó tó ṣe pé wàá ṣe tọ́sọ́nà fún wọn jókòó mbẹ́. Àwọn bá ti ní kó báyìí. Kò kàn ní jókòó.
Ẹ̀lẹ́ à ń tẹ́ wa ń fi kún sẹ́yìn ọ̀dà o, báyìí ló di ẹgbẹ́ máa ṣe o, ilé ọ̀dà báyìí o. Wọ́n gbọ́rọ̀ ẹ̀mí wọ́n á fà mọ́ ẹ. Kìí ṣe gbogbo èèyàn tẹ́mi ń fà mọ́ ni ìyẹn ń fún wọn ní nǹkan lára. Ẹ̀rí pa àwọn Yorùbá kẹ́ máa ń sọ wípé owó fún ni gan ó tó yẹn ni. Nígbà wọn há owó fún yẹn gan bí ẹ̀ ń gbójúmọ́ yẹn lọ sọ fọ́ kó wẹ̀. Pé yóò fún wa lówó ló máa gbójúmọ́ wa. Ṣìkìnnì wa ní kébi pa wá. Ẹlòmíràn ní òun ọ̀la nítorí ẹlòmíràn kò lówó ní agídí o. Òun ọ̀la ní òun ọ̀sìn lanúlẹ̀. Ọmọ náà òun kí wọ́n máa gbójúmọ́ òun torí kíni? Nítorí 5,000 lásán kò ní lọ́wọ́ o. Aláìyẹ lómi sì lè kọ́ tó sọ pẹ̀lú agídí. Nítorí pé kò sí daraya mẹ́ ẹni sínú rẹ̀ le. Aláì kò ní gbà. Kò ní gbà. Ẹni tí ò lówó ṣùgbọ́n ìfanimọ́ra. Lẹ́yìn náà ni pé Ọlọ́run tó bá fẹ́ lò sọ́ra àbí tí fitness bá dé kí wọ́n gbọ́rọ̀ sí ẹ̀. Àgbókù lọ́tẹ́ àgbókù lọ́tẹ́ bẹ́ẹ̀ ti yọjú bẹ́ẹ̀ ti kẹ́tọ̀ Aláàjì ọ̀rọ̀ yìí náà là ń fà àti bẹ́ẹ̀ o tó ti wà nọ́ọ̀sì bí wọ́n gà kó láti á fi ọ̀rọ̀ àfàwà ìdáàbò láì. Ìwọ kì í kó tẹ̀lé mi lè sọ pé kì í sọ̀rọ̀ ilé ìyọ̀tọ̀ lágídí ní bàbá wa lànà lé o. Sí ní Aláàjì o. Àbí torí tọ́lọ́run. Mọ́wọ́ náà ló ń fẹ́ kí ni ẹni orí ó dé bí báyìí èmi ọmọ yẹn rí agbólé bá sì kú yìí sí ni. Ẹlòmíín gbọ́ wá di pé sẹ́lẹ̀ fẹ́ dé nígbà yẹn lè wọ́n á fẹ́ wá sọ afá rẹ̀ yẹn. Ìjọ tí sẹ́lẹ̀ bá dé ìjọ yẹn ni wọ́n sẹ̀ wá fa afá yẹn kò ní ti bẹ̀rẹ̀ afá tipẹ́tipẹ́ pẹ̀lú kọ́ fà wọn mọ́ra kó ti máa sálámọ̀ sí wọn kó ti máa kí wọn kó ti máa fi àdíyà kó ti ọgbọ́n máa sọ̀rọ̀ yẹn fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Nítorí bẹ́ẹ̀ kákìyèsí abala yẹn. Ọ̀rọ̀ tí àfàwọn kàtọ́ bí sọ yẹn wọ́n ní sẹ́rí ká máa tán sálámọ̀ ká fẹ́ni tá máa tẹ́ni tá máa yẹn ní máa ń tún sẹ́sì ní sì máa ń sin ẹnu ọ̀nà ìnájú èyí tí ó jẹ́ kí mú mi ní gbogbo àjọmọ̀ ya ìyẹn sì nílé báyọ̀ níbi yóò sọ bàlàbàlà rẹ̀. Ẹ̀rí àtúfẹ́ wọlé sẹ́nu ọ̀nà àbáwọlé ní báyàbọ̀ kayfa nazalat ayatul hijab. Ọ̀rọ̀ àwọn obìnrin ló tún gàn bó o ní àyà hijab ti sọ̀kalẹ̀ gan-an o. Hadith tó wà lábẹ́ wọn haddathana Abdullahi ibn Salih.
حدثنا عبد الله بن صالح قال حدثني الليث قال حدثني عقيل عن ابن شهاب قال أخبرني أنس أنه كان بن 10 سنين مقدم رسول الله صلى الله عليه وسلم المدينة، وكنا أمهاتي يوكلنني على خدمته، وخدمته 10 سنين، وتوفي وأنا بن 20، وكنت عالم الناس بشأن الحجاب، وكان أول ما نزل مبنة رسول الله صلى الله عليه وسلم زينب بنت جحش أصبح بها عروسا، ودعا القوم فأصابوا من الطعام، ثم خرجوا، وبقي رهط عند النبي صلى الله عليه وسلم، فأطالوا المكث، وقام فخرج وخرجت لكي يخرج، فمشى ومشيت معه حتى جاء عتبة حجرة عائشة، ثم ظن أنهم خرجوا ورجع ورجعت معه حتى دخل على زينب، فإذا هم جلوس، ورجع ورجعت حتى بلغ عتبة حجرة عائشة، وظن أنهم خرجوا ورجع ورجعت معه، فإذا هم قد خرجوا، وضرب النبي صلى الله عليه وسلم بيني وبينه الستر وأنزل الحجاب.
Láàrin ọ̀rọ̀ hijab nìyí o. Bóò lọ́rọ̀ hijab bóò ní àyà yẹn ti sọ̀kalẹ̀ bóò ló ti wáyé. Wọ́n ní haddathana Abdullahi ibn Salih. Abdullahi ibn Salih wí hadith ìbò wọ́n ní haddathani Layth. Layth yẹn náà sọ fún mi wọ́n ní haddathani Uqayl látọ̀dọ̀ ibn Shihab. Wọ́n ní Anas bin Malik radiyallahu ta'ala anhu ó fún mi nírò. Ó ní òun jẹ́ ọmọ ọdún 10. Maqdama Rasulillahi sallallahu alaihi wasallam Madina nígbà tá nẹ́bí dé Madina ọdún 10 lòun jẹ́ ńgbà yẹn.
Fakunna ummahati yuwattiwannani ala khidmati. Nǹkan ìyá òun wọn ní kó máa ṣe bọ̀yì sí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Wọn ní fakadamtuhu 10 sinin. Mọ wá bá nẹ́bì mú gbá máa wò fún ọdún mélòó? Ọdún 10. Ọdún mélòó? Ọdún 20. Afọ Anas Malik radiyallahu ta'ala anhu wọn ni wọ́n tuwuffiya wa ana ibnu 20. Ànábì sallallahu alaihi wa sallam wá jáde láyé mọ̀dọ́mọ́gún ọdún jọ ni. Fakuntu a'lamu an-nasi bi sha'ni al-hijab. Táàbà lẹ́nìkan nímọ̀ nípa ọ̀rọ̀ hijabu, àmọ́ wá bí kíní jẹ́ hijab. Èmi mọ̀ mọ́ jù. Wa kana awwal ma nazala mabitana rasulillahi bi Zainab bint Jahsh radiyallahu ta'ala anha. Ìgbà tí kìíní yọ kọ́kọ́ wáyé, àwọn ní ìgbà tá nàbì sallallahu alaihi wasallam fẹ́ Zainab kama Jahsh asbaha biha arusa. Àwọn tó wà ní ìlànà nìyẹn. Ọkọ la tó sì péyàwó àwọn afọ ẹníyàwó rẹ̀ ọlọ́jà aládùn rẹ̀ mọ́júmọ́. Òtúkẹ́sì kọ́láwọn jẹ́ orí fẹ́ lọ́dọ̀ àwọn alùsùnà. Ní ọ̀bọ ti rẹ̀ wọ́n jọ̀ǹda wọ́n jọ̀wọ́ rẹ̀ lẹ́fọ̀n kíkọ́ jẹ́ aládùn rẹ̀. Òtúkẹ́sì bẹ́ẹ̀. Ńlẹ̀ mọ́ báyìí. Ànábì sallallahu alaihi wasallam ti di ọkọ ìyàwó fún Daniel Zainab. Ọ̀dà àlẹ́kọ̀ọ́ ọwọ́ ake sáwọn yẹn fa aṣọ ọ̀bùnmí tó á wọ́n jẹun wọn ìpéjọ kejì òun lòdì ẹwà yé ètò tó àdúpẹ́ fọlọ́wọ́ ọ̀báyàwó yìí dáadáa àdúpẹ́ fọlọ́wọ́. Ọ̀dígẹ́sì wọ́n jẹun tòmọ̀kárọ̀ ju wọ́n bá jáde ọba kìyàwó ẹ̀tún ìdá nàbí yìí sallallahu alaihi wasallam. Àwa máa lọ ilé kan bá sẹ́kùn bẹ́ẹ̀. Àwọn eléyìí tó bíi mẹ́ta àwọn àwa máa lọ ilé àwọn òde takú sóde àwọn sẹ́kùn sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Fún àtọ́lù ìmọ̀kúta ó tó kí wọ́n jáde wọn jáde. Fọkọ ọmọ òjijì Ọlọ́run bá mẹ́rù yà ẹ̀yin kìíní yìí afọjú bá yín sọ̀rọ̀ ẹ̀ gbọ́n kankan. Sàkàràjà ọ̀dà èmi tí mo gbà yín lálejò gbọ́ àwọn bá jáde ìwò bẹ́ẹ̀ takú àbẹ̀ ní takú. Òjijì Ọlọ́run jáde afáwọn anẹ́sùn lòun sì jáde pẹ̀lú ànẹ́bí tọ́rọ̀ òun bá wọn mú gbá máa wò. Lékè ya kúrú jù òjijì Ọlọ́run jáde pé ẹni ó sá sí yẹn lé wọn bá jáde kí làlejò ń ṣe nínú ilé. Bóyá wọn jáde tọmọṣà òjijì Ọlọ́run lọ afáwọn anẹ́sùn lèmi náà tún tẹ̀lé. Hatta jaa atabata hujrati Aisha tó fi dẹ́nu ọ̀nà ẹlẹ́kùn yàrá Aisha. Thumma dhanna annahum kharaju pé tó bóyá àwọn àlejò ni ó ti jáde ànábì ń wò bẹ́ẹ̀ ọ̀rọ̀ já ọba tún padà ọ̀rọ̀ já àtúmọ̀ àhú anásùlẹ̀ mi náà tún padà pẹ̀lú rẹ̀ hatta dakhala ala Zainaba tó fi wọlé tó Zainaba fàyídà hum julus àwọn awọ́dì má lọ yìí wọ́n bá tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan jókòó. Ọ̀rọ̀ já òjijì Ọlọ́run tún ṣe kìlọ̀ darí ẹ̀wọ̀n fún ìjọ Ọlọ́run àwọn èéfín gbogbo ẹnu sọ̀rọ̀ bí wọ́n ṣe máa ń sọ yìí. Torí tìjú ń dà wọ́n láàmú gan sallallahu alaihi wasallam wọ́n ní wọ́n ti jú bí ọmọge tó wà nù ilé sọ sí máa ń tijú lọ. Tó bá sì wọ́n kọ́ ẹ wá máa lọ wọn ò gbọ́dọ̀ àyíká ti parí oúnjẹ yìí. A ní nǹkan kan la tó fẹ́ ṣe nínú ilé yìí báyìí. Fọ́rọ̀jà wọn là nẹ́bí sallallahu alaihi wasallam tún padà anẹ́sùn ní wọ́rọ̀ já tún èmi náà bá tún padà. Hatta balaga atabata hujrati Aisha tó tún fi débi ẹnu ọ̀nà yàrá Aisha. Ọ̀dọ́nà annahum kharaju lẹ́ẹ̀kejì nínú àwọn èèyàn máa mú wọn mójú Ọlọ́run ti forí jìn wọn ààrẹ ti gẹ̀ torí sàbí wọn ọjà ààrẹ ti gẹ̀ Ọlọ́run ti forí jìn wọn tó bá jẹ́sẹ̀. Ọ̀dọ́nà annahum kharaju ó lérò pé wọ́n ti jáde ọ̀rọ̀ já lẹ́ẹ̀kẹta títí Ọlọ́run tó padà Ọlọ́run náà tó padà pẹ̀lú ẹ̀ lẹ́yìn ìkẹta wọn á tó ṣe jáde já kẹ̀kẹ́ máa ń ṣẹlẹ̀ pẹ̀lú jáde táyé ni tí ó fi wálé ń jáde. Fadaraba an-nabiyyu bayni wa baynahu sitra. Lẹ́yìn ìgbà yẹn báyìí Ó jíjẹ́ Ọlọ́run ṣe ju gàgá lẹ́nu yẹn. Ṣe gàgá láàárín mi àti ẹgbẹ́ à níjọ máa lọ wọlé báyàwó mi máa fi wọlé yẹn mọ́. Wà ń filẹ̀ hijab. Wọ́n ti sọ àyà hijab kalẹ̀. Mẹ́rin. Ó tó di pé àyànjú àyà hijab. Ẹni tí ṣẹlẹ̀ yìí tí ọkàn wọn ní Zainab bint Jahsh ummul mu'minin talóńtọ̀ òun ní ìyàwó ìṣèṣe Ọlọ́run ọba gangan ló dìídì so yìgì rẹ̀ fún Ànábì sallallahu alaihi wa sallam min fawqi arshihi lókè àlẹ́ ara sí rẹ̀. Ummul mu'minin Zainab bint Jahsh bin Rabab ọjọ́ ọmọ ọ̀nkù òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wa sallam min al-muhajirat al-awa'il ọwọ́ náà tí wọ́n kọ́ sí ìjọra. Ìyá rẹ̀ ni wọ́n ń pè ní Umaymatu. Umaymatu má túmọ̀ rẹ̀ yìí pé ìyá kékeré o òdo lọ́fẹ́ gbà ní. Wọ́n lè túmọ̀ ìyá kékeré ṣùgbọ́n ìyá mi ọ̀wọ́n la lè pé ìyá ọ̀wọ́n ọmọ Abdul Muttalib bin Hashim. Òyìn pé tí wọ́n bá kí i kàrán ó fẹ́ tún lọ kékeré o, ó tún lọ papọ̀ náà. Ọwọ́ nínú àwọn aṣáájú obìnrin nínú ẹ̀sìn ìlàsàjẹ, ìmáa tọrẹ, ìmáa ṣe rere. Ọlọ́run tó bá ní ọ́nà sí àwọn Zainab. Ẹ wá rí Zainab yìí radiyallahu ta'ala anha, wọ́n máa ti fẹ́ sáìdì ọmọ Harisa rẹ̀ nígbà tí Islam wá dé. Ó sì wà nínú èròǹgbà Islam. Òun ní pé kò ní sí yàtọ̀ láàárín àwọn ẹ̀dá nìyẹn. Wọ́n fẹ́ sọ́jẹ́ mùsùlùmí dání. Ọ̀sájú lọ fẹ́nikẹ́ni lórí ẹnikẹ́ni illa bittaqwa, àfi pẹ̀lú ìpayọ̀ ọlọ́. Ẹ̀rí pọ́lọ́wọ́n bá sọ pé inna khalaqnakum min dhakarin wa untha. Ọlọ́run láà dá yín látara akọ àtàbò Ádámù àti Hawa. Wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Àti sẹ́yìn níran, àtúnṣe yín ní ìdílé irú tàwọn Lárúbáwá. Lita'arafu kẹ́lẹ́ fi dára yín mọ̀ ní inna akramakum 'inda Allahi atqakum. Ẹ̀ńtọ́ lápọ̀nlé jùlọ lọ́dọ̀ Ọlọ́run nínú yín òun ní Daniel wọn lè ti ń bẹ̀rù Ọlọ́run ọba. Ànábì sallallahu alaihi wasallam ọwọ́ afẹ́ fi kíní yìí rinlẹ̀ pé kò sí àtọ̀ láàárín pé ẹnìkan lọ́mọlúwàbí ẹnìkan lẹ́rú sọ́sà ti di mùsùlùmí. Òun lọ́fà tí wọ́n fi ní kí Zainab fẹ́ ọmọ ọ̀dọ̀ òun tá a lè pè ní bí ẹrú abẹ́ sí Gẹ̀ẹ́sì ìyẹn Zaid Haritha tí òfin ní sí àtọ̀ yẹn mọ́. Nígbà àkọ́kọ́ sànẹ́bí sallallahu alaihi wasallam tí wọ́n fi ìyẹn ni pé tí wọ́n sọ fún Zainab pé ọ yà fẹ́ Zaid. Ipa ní sọ̀sọ́lá gẹ́gẹ́ àwọn ni wọ́n fi wọ́n sọ fún Zainab pé fẹ́ Zaid. Zaid náà wàá bá sọ̀rọ̀. Wọ́n ní ṣùgbọ́n Zainab radiyallahu ta'ala anha nítorí wọ́n wò kí á ní wọ́n là nẹ́bí ṣe. Báwo ló ti rọrùn èmi tí mo jọmọlúàbí nínú ìdílé tó tún pàtàkì tó báyìí. Wọ́n á kẹ́ lọ fẹ́ kan ná àwọn ẹrú. Wọ́n wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam ilé òjíṣẹ́ Ọlọ́run láàárín dọ́ọ̀hùn lè náà. Mi ò yọnu rẹ̀ fúnra mi. Ń fẹ́rù rẹ̀. Lẹ́mi ti sí ìkọ̀kọ̀. Ẹ̀rí. Ànábì sallallahu alaihi wasallam wá sọ fún Zainabu pé èmi sì yọnu sí fún ọ. Sallallahu alaihi wasallam. Bọ́lá ti sáyà kalẹ̀ nìyẹn. Ní Suratul Ahzab àyà 36 Ọlọ́run wa ma kana lil mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amri. Ọ̀tọ́ fẹ́ni tó nígbàgbọ́ lọ́kùnrin àti lóbìnrin. Tọ́lọ́run bá ṣèdájọ́ ọ̀rọ̀ tó jíṣẹ́ sọ pé bó ṣe rí nì pé bá lámọ̀rí yìí ṣe rí nì kọ́ wá lóhun lẹ́sà lẹ́mí òun kọ̀tọ́.
Ìdùnnú lẹ́sà nítorí máa ṣe ń tòun ni. Wọ́n máa yẹ àṣìlá àwọn rasula. Ẹ̀dá bá yà pọ̀ Ọlọ́run àtòjíṣẹ́ faqad dalla dalalan mubina. Ọ̀n tó ti sọnù síbi tó jìnnà tó bá pè é kò ní gbọ́ngàn. Tó nígbà táyà ti dé kọ̀ sọ̀rọ̀ mọ́. Náà fún àwọn onígbàgbọ́ wọn ọjọ́ rú wa pé ẹ́ pé kò sáyà lórí ẹ̀ nínú àwọn èèyàn sọ bẹ́ẹ̀, àwọn sábẹ́ sọ bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ bá ní ọdún sáwọn sábẹ́ àná. Àwọn èèyàn wí lè rí. Zainab rí pé kò sí ohun tóun lè ṣe mọ́ láti yapa àṣẹ Ọlọ́run àtẹ̀jíṣẹ́ Ọlọ́run, kò ṣeé ṣe. Ọba gbà. Zaid ibn Haritha wà fẹ́. Ẹ̀wọ̀n tí ọ̀yẹ́ kọ́ máa wáyé bẹ̀rẹ̀ sí ní tí ò ṣeé ṣe kọ́ máa wáyé kọ́ bẹ̀rẹ̀ sí ní wáyé. Òun náà ní àìgbọ́ra ẹni yé láàárín lọ́kọláya. Ìsẹ̀mí yẹn sọ̀rọ̀ ẹrú sọmọlúwàbí. Zaid ọmọ wa lọ bá Nẹ́bí sallallahu alaihi wasallam ipa ọ̀káyà ò dẹni bẹ́ẹ̀ yìí. Ànẹ́bí sallallahu alaihi wasallam ọmọ bí wọn náà tọ́ ọmọ wọn rẹ náà. Alọ́ fọ́sọ ọlọ́mọ olówó lọ sàfẹ́ àfẹ́ni tó gbé èkó tí ọlọ́gbé tó gbé èkó ní ọmọ àkọsẹ́ gbogbo gbà. Ẹ kọ̀ọ̀kan rí sọ́ni àdùndùn àbí pàgò ọmọ mọ̀ kẹfẹ́ aláìmọ̀yọ́kàn ẹ̀ abágúnrege ọlọ sáwọn fọ́ ní ọ̀wọ́ ọ̀rọ̀ àwọn ọmọ kan ní jìnnàjìnnà yẹn ọmọ kan lẹ́bí yẹrin ní ọmọ kan lóye máa jáde wá sí gbòòrò púpọ̀. Ẹ̀rí ọbẹ̀ sì ń gbé kọ̀m̀plé wà bá nẹ́bí sallallahu alaihi wasallam níṣẹ́ Ọlọ́run kí ní yọ jẹun. Níṣẹ́ Ọlọ́run tó sọ fún pé amsik alayka zawjak wattaqillah. Fàámọ́ra obìnrin ò lè má ti bẹ́ẹ̀ bẹ̀rù Ọlọ́run àbí wọn náà ń wò pọ̀ wẹ́ sí ní ọ̀wẹ́. Mọ́kìnní ọjọ́ Ọlọ́run wá padà sọ áyà pé ìwọ lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ tó yẹ sọ ọmọ ẹ ọkàn pé lọ́mọ ni. Ìyẹn máa ń ṣẹlẹ̀ qabla Islam. Wọn a máa lọ sí Kàábà á lọ búra ọmọ yìí o, ọmọ dandan ni yóò jogún mi, èmi ní yóò jogún rẹ̀, ó ti dọ́mọ mi. Débi pé kọ́ tí wọ́n máa ń pe Zaidu nígbà yẹn, wọ́n máa ń pe ní Zaidu bọ́nà Muhammad. Àyà kìí ṣe bàbá rẹ̀, kìí sọmọ rẹ̀, báyà yẹn ti sọ̀kalẹ̀ nìyẹn bẹ̀rẹ̀ níbi Ahzab yẹn náà ni. Nínú Ahzab yẹn náà ni. Wọ́n ní Jibrilu dẹni ní máa ń fún òjíṣẹ́ Ọlọ́run ọba nírò. Eré tó sì máa wá wọ àwọn ọlọ́pàá láyà tí wọ́n ń jà ní wọ́n ló sì sẹ́gbìn nìyẹn tó bá yá o. Òjíṣẹ́ Ọlọ́run ò fi ẹ̀ máa gbà mí. Èyí máa lé díẹ̀. Tọ́ba kọ́ lé òun lòun fẹ́. Kí làwọn èèyàn máa sọ lọ́rọ̀ bí burú? Bí Muhammad nǹkan tazawwaja halilata bìnrin. Wọ́n fẹ́ yàwó ọmọ ẹ̀. Ẹ̀rí ìbẹ̀rù yẹn ń bẹ fún òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ti máa ń bẹ̀rù ẹnu àwọn èèyàn. Ẹlòmíì ò lè súpó lé láwọn èèyàn sọ̀rọ̀ la ilaha illallah dípò òun lòún kọ́kọ́ ẹ̀. Láwùjọ wa yìí náà ni. Àwọn àlùtún bá lọ súpó tó á nílò òun lòún kọ́kọ́ ẹ̀ báyìí. Kọ́kọ́ ẹ̀ bò. Ọ̀rọ̀ àwọn èèyàn ẹlòmíì ò fi ṣe gbogbo dáadáa tó fẹ́ ṣe. Táwọn èèyàn wá ní wí. Àbẹ́nìkan tó fẹ́ lélẹ̀ fẹ́ títí fẹ́ dùn la. Fẹ́ tó fi sẹ́yìn ìbádà. Ọ̀rẹ́ ìṣàlá ẹ̀ síkìrù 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 kọ́ síkìrù ni. Wọ́n fẹ́ lélẹ̀ ẹ̀sìn dẹ̀ fẹ́ dùn la ṣe fi ṣe ìbádà ọ̀fẹ́. Tóun lẹ́sẹ̀ fẹ́ wà lábẹ́ ọ̀fẹ́ ńlẹ̀ nìkan. Lóòótọ́ àwọn èèpo obìnrin sì jọ sí bẹ́ẹ̀ ni ṣùgbọ́n fẹ́ wà lábẹ́ ọ̀fẹ́ ńlẹ̀ nìkan. Tí ó jẹ́ fi máa rí Ọlọ́run sì tí wọ́n máa rí irun kí tó fi ní máa fi balabala káàkiri. Mo bá fẹ́ nísìnyí táwọn èèyàn máa ní pariwo tí wọ́n á ní máa wá sọ̀rọ̀. Àtúntò ṣẹlẹ̀ sáà nẹ́bí náà rí sallallahu alaihi wasallam. Ibi yìí pé lóòrèkóòrè ní Jibril máa ń sọ fún pé ìwọ ló ti fẹ́ sáná. Tí wọ́n ń fọ̀rọ̀ yẹn pamọ́. Ọlọ́run wa bá wí lórí ẹ̀. Àyà sọ̀kalẹ̀ kò sí fi pamọ́ mọ́. Ọlọ́run ni wọ́n tó fi fi nafsika Allahu mubdi. Òun sì fi ń pamọ́ sẹ́mi rẹ̀ ń tọ́lọ́hún máa fi tí ó tú ta tọ́lọ́hún máa fi hàn. Wa takhsha an-nas, àwọn èèyàn ló ń bẹ̀rù. Wallahu ahaqqu an takhsha, Ọlọ́run jẹ́ lọ́lẹ́tọ̀ọ́ tó yẹ kó bẹ̀rù. Bẹ́ẹ̀ náà gbogbo àwa náà tó ti fáwọn ẹnu èèyàn tó sì pé rere lọ fẹ́ẹ́ sí. Fáwọn ẹnu èèyàn mọ́ o. Rere tó fẹ́ sí yẹn ni kó dojú kọ́ ń tiẹ̀. Ìwọ sáà ní ìkíláàsì pé dáadáa ilé mi fẹ́ sí ń tèmi. Ìwọ táwọn yẹn rí. Aláṣẹ tó lòun ọ̀fẹ́ sáà owó mọ́ nísì. Tó ń jẹ bọ́ọ̀dì sọ́wọ́ rẹ̀. Fẹ́ náà. Tó bá ṣe ìsìn bọ́rọ̀ ha. Ọ̀dà kí ni wàá láǹfààní wá àti dáǹtì gẹ̀rẹ́ pé kéèyàn má ti sìn náà mọ́. Ẹ bá ti sìn náà ẹ máa wọ lókèrè ni. Ẹ fẹ́ náà ni. Àbẹ́nìkan ní sì káfíra ni. Asùlù àti mùsùlùmí ọ̀tá. Ṣé kó tún wà lọ́dọ̀ wèrè tí wọ́n máa gẹ̀gùn lé lórí ni? Ṣé ò ní padà sí oko rẹ̀ àárọ̀? Náà gà ń gbẹnu àwọn èèyàn ẹlòmíì lé ní ìkúnlẹ̀ ètò sí ọ̀dọ̀ wa náà lọ́wọ́ á tún bọ́ sí nígbà náà wà ń kọ́. Ọlọ́run wá sọ òkùnfà tó fi sọ pé kàní sọ̀sẹ́lá ń fẹ́ Zainab gbé likay la yakuna ala al-mu'minina haraj, kó fi má sẹ́sẹ̀ fáwọn onígbàgbọ́ òdodo mọ́ fi azwaji adiyaihim, pé wọ́n lè fẹ́ obì ọmọ tí èso ọmọ wọn tí wọ́n kàn ń pè lọ́mọ tó bá kọ́ ọ lẹ̀ wọ́n lè fẹ́. Idha qadaw minhunna watara, ó sì ti bá lò kì í sàrámù wọn lè fẹ́. Ẹ̀ẹ́dì tó náà dáwọ́ tó tún wà láwùjọ wa mi báyìí kẹ́tún nìyẹn o. Ọdọọdọ àwọn àtàjà lò sún nàná o. Ẹlòmíì ọkọ ìyàwó báyìí tí ó sì ṣàfihàn pé ń kọ ẹlòmíì ò sì gbọdọ̀ fẹ́ mọ́. Yóò máa tọpa rẹ̀ káàkiri. Ẹ mo ní béèrè ni. Mo gbọ́ pé rìn sọ́nà ẹbí báyìí. Àbá ṣe fẹ́ sọ pé nídìí ẹ̀ mọ́. Títọ̀láàkù bá ti wáyé ní tọ̀láàkù ṣárí'í èsì dídí ẹni yìí ẹsìn rẹ̀ ọmọ ara rẹ̀ wọ́n sì wọ̀ kọ́ fẹ́ fi ṣèbádà ọ̀fẹ́ ń tiẹ̀. Ọba àjọmọ tí yẹn kẹ́ ń pè lọ́mọ tí èso ọmọ àtàrà bí. Tọ́lọ́ ọmọ àtàrà bí èèyàn wà láyé ni èèyàn sí ọ wà láyé ni àbí kò sí láyé wọn èèyàn gbọ́dọ̀ fẹ́yàwó rẹ o. Ó yá ipá ọmọ náà gbọ́dọ̀ fẹ́yàwó bàbá ẹ̀. Èèyàn gbọ́dọ̀ wá wò pé ìyàwó mẹ́rin bàbá mi fẹ́ èyí tí wọ́n fẹ́ kẹ́yìn tó kódà kọ̀tàbúrò mi kẹ́ ló kàn kọ́ wá wò pé tó gbà bàbá ti wá kú yìí Kẹ́mi ọmú kékeré nìkan rẹ̀. Haramu ni o. Lẹ́yìn àbí kan pin mógún irọ́ haramu ni o. Haramu ni o. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ wípé ká nẹ́bí sallallahu alaihi wasallam fẹ́ Zainab kó fi má sí ẹsẹ̀ lọ́rùn ẹnikẹ́ni láti fẹ́yàwó ọmọ tí ń kàn ń pè lọ́mọ rẹ̀ tí èso òun lọ́ fara bí nígbà tó bá ti kọ̀yàwó yẹn lẹ̀ tó sì ti bí àbùkátà lára ẹ̀ tẹ́lẹ̀ kó tó kọ̀ lẹ̀. Wa kana amrullahi maf'ula, àṣẹ Ọlọ́run ti ṣe. Ẹ̀rí ìgbà tó wá di pé Zaidu tó bẹ̀rẹ̀ sí pariwo nígbà ẹ̀gbọ́ ànábì kìíní yọ ọ̀dẹ́rùn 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 kọ́ máa ń fi nǹkan tó lé lẹ́lọ́ tì mí sí yìí. Ànábì sallallahu alaihi wasallam wá sẹ́ yọ̀ǹda pé tó ọ̀yá àkọọ́lẹ̀ ńgbà yẹn sallallahu alaihi wasallam. Bó wàhálà ànábì ṣe fẹ́ Zainab lẹ́yìn ìgbà tí Zaidu kọ́ ọ lẹ̀ dáadáa ẹ̀ẹ́dígẹ̀ẹ́sì má gbọ́ gbọ́ táwọn kan máa ń wí o. Irú àwọn ọmọlẹ́yìn Mirza Ghulam Ahmad ọ̀daràn burúkú ni wọ́n. Kàpé àwọn àfáyẹ̀sì ti sọ pé kèfèrí ni wọ́n. Àwọn Ahmadiyya níjẹ́ bẹ́ẹ̀ o. Àwọn olùsí sọ pé fífẹ́ táwọn sọ̀sẹ́lá fẹ́ Zainabu pé ó ní kọ́tù ó jẹ́ láì fífa nẹ́bí alẹ́ pèsè rẹ̀ ọ̀parí. Ànẹ́bí mi máa wá pèsè yẹn. Nínú àwọn ọ̀rọ̀ orí burú tí wọ́n sọ fẹ́ nìyẹn o. Wípé ó jẹ́ ó tábù fún ẹ̀. Ìkìtọ́ lọ́hùn sọ ni wọ́n lọ tábù fún ànẹ́bí. Mbẹ́ ló fi di pàwọn eléyàn nìyí. Laysu minal Islam fi shay. Wọn ò ní àlákọ̀ pẹ̀lú Islam rárá, má wulẹ̀ darẹ̀ láàmú. Má hẹrẹ lé mọ̀ kẹ̀kẹ́ ọmọ fáyà Kùránì kìí sì sọ ni wọn kìí sà ni wọn làwọn tí wọ́n ń ta káyà Kùránì tẹ́lẹ̀. Ọlọ́run pa nẹ́bí ní káńtàmù nẹ́bí yìí ìparí àwọn ànẹ́bí Ọlọ́run wọn ní rọ wọn lò ká ni. Sọmọ pé nígbà wọn wá takò lé ní sọ yẹ kó jọ lé mọ̀mọ́.
Ọ̀yẹ́ kó wulẹ̀ máa dára ẹ láàmú mọ́ níbi kì í parí iṣẹ́ rẹ̀ pé irú ìfẹ́yàwó tó fẹ́ yẹn ó ní láìfi nínú bó ṣe fẹ́ Zainab yẹn, ó kó àbùkù bá. Ọ̀yẹ́ ká nẹ́bí mi wá tó ṣe wípé kò ní ní àbàwọ́n kankan. Ọmọ tẹ́lẹ̀ anábì ò ní pẹ́, anábì ò ní sálẹ̀ má máa wà títí ayé lọ́dọ̀ àwọn ọmọdé yàrá. Ọmọ pé ìtọ́wá mọ́sáàsì ń jẹ́ ló tó jókòó mbẹ́ẹ̀ nínú mọ́ sọ pé òun náà lè padà dà nẹ́bì tọ́ bá yá. Tọ́lá nẹ́bì tí wọ́n nìyí títí ayérayé ni. Àríkè tí yé bẹ́ẹ̀ só nípa bẹ́ẹ̀ bó wàhálà nẹ́bì ṣe fẹ́ Zainab radiyallahu ta'ala anha nígbà tó di gbé Zaidu kọ́ ọ̀lẹ̀ anábì fẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run pé kó dìdì fẹ́. Òun lọ́lọ́run ọba àlejò lásán sọ́tùlẹ̀ Ahzab àyà 37 yẹn, Ọlọ́run ní falamma qada Zaidu minha watara zawwajnakaha. Ọlọ́run ló sọ yìí yẹn kì í sáfà kẹlẹ́sẹ̀ ẹ̀ mú túbà wá útúbà bò ẹ dákun sí útúbà tiẹ̀ mẹ́mbẹ́ ni ẹ̀yà lùsùn ẹ̀ máa tún ka útúbà lóde ẹ bá bẹ̀rù Ọlọ́run bá ẹ tún lọ ka útúbà nítorí owó èló wọn dẹ̀ máa fún yín. Àwọn èèyàn yóò mú kẹta ₦50 wọn kó lọ́wọ́ àti ₦10 àti ₦20. Àwọn ọ̀sẹ̀ ìjáwé èèyàn ta ara ká ẹ má jẹ́ wọ́n wà pé wọ́n ti bànújẹ́ lórí kíni lèyàn máa sì ṣe. Ṣé kó tó àkẹ́kàn Ọlọ́run sùn wọ́n pọ̀. Ìgbà tó di pé zẹ́ẹ̀dù ṣe kíni ó bí abùkátà lára rẹ̀ tán ìyẹn ni kó ti bá a lò. Zawwajnakaha àfààfọ́rẹ́ ànábì ẹ̀rí sallallahu alaihi wasallam. Ọlọ́run wá so wọ́n pọ̀. Ìyẹn ni pé ọba Zainabu fànàbì bìnà síkítà ní ayé àbídí ẹ̀múlẹ̀. Kò sí wàlíyù kan, kò sí ṣáyé kan. Wàlíyù kò ẹni ọ̀dà gbogbo wàlíyù gan ni pẹ̀lú yọ̀ǹda ló fi wá tó dá gbogbo àwọn olùyàwó àtàwọn oṣù àdáwó òun ló sún wọ́n pọ̀. Kódà wọn ni Zainab radiyallahu ta'ala anha àwọn gẹ́gẹ́ máa fi ń ṣe fáàrí lórí gbogbo àwọn ìyàwó ànábì yòókù. Wọ́n wá sọ pé zawwajakunna ahalikum ahalikum, àwọn aráalé yín ni wọ́n fà yín fà nẹ́bí, ṣùgbọ́n mi ò zawwajani Allahu min fawqi arshihi, èmi yí Ọlọ́run ló ti di so yìgì mi fún ànẹ́bí radiyallahu ta'ala anha. Ẹ̀ rà fáwọn Anas radiyallahu ta'ala anhu, wọ́n ní Zayd ibn Haritha wá, ó tún gbé kọ̀ǹplẹ̀ntì àwí yìí wá. Wọ́n lọ́n sọ sálá ń sọ fún pé bẹ̀rù Ọlọ́run ànígbóbìnrin yìí mú obìnrin lè má sóbìn. Anas ní a títí Ọlọ́run law kana Rasulullahi sallallahu alaihi wasallam. Wọ́n ní Anas ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní tọ́ba yẹ kó jíjẹ́ Ọlọ́run lè pa nǹkan kan mú ni ọba parọ́ ayá yìí mọ́, ṣùgbọ́n ọ̀sẹ̀lẹ̀ inú ròyìn tá a gbọ́dọ̀ fi ròyìn àwọn ànẹ́bí Ọlọ́run ní kíni alìkìtìmán ní ìpàṣẹ Ọlọ́run wíbẹ̀ kọ́ ẹ mọ̀ pé yẹn ò gbà ìdójútì lélẹ́yìí ẹni tá a fi ń sọ ọmọ ọkọ ìyàwó lé àwa fẹ́. Afáwọn náà sì ní ànábì ọba tọ́jú ẹ̀ ọwọ́ àdìgbé sẹ́ẹ̀dù padà ń fi kíní yẹn ṣe fáàrí lórí àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam. Ọwọ́ àdìgbé yàrá Zainab bint Jahsh àwọn náà padà wà nínú kọ́ímọ̀ orúkọ àwọn ummahatil mu'minin pẹ̀lú ìgbéyàwó tọ́lọ́wọ́n bá fi fẹ́ wọn tó fi so wọ́n pọ̀ mọ́ ànábì. Ẹ̀rí ẹ̀ wá rí ọ̀rọ̀ hijab ká sọ pé ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Zainab. Wọ́n lọ́wọ́ àńdá àlùbáríkà Zainab radiyallahu ta'ala anha, wọn ni kí àyà hijab sọ̀kalẹ̀ nítorí rẹ̀. Ẹ ọ̀kẹ́ náà tún nìyẹn. Ọlọ́run tí máa ń torí nǹkan ẹ̀sìn nǹkan gbà ní. Nítorí ìgbéyàwó Zainab ńkọ́ Ọlọ́run mọ̀rọ̀ hijab wa. Ẹ̀wọ̀n bọ́rọ̀ tàyámọ̀mù àyà tàyámọ̀ ṣe sọ̀kalẹ̀ nítorí ìṣesí nàní àyìnká ń jèlò. Ẹ̀wọ̀n bá máa wá kínní tọ́sọ̀nù ni. Ń bọ̀ láti ọ̀rọ̀ tàyámù. Ṣùgbọ́n lọ́wọ́ padà mú wa ṣùgbọ́n lọ́wọ́ fi sábà níyẹn mú wa. Ẹ̀rí inú ìbùkún Zainab òun ni kí àyà hijab sọ̀kalẹ̀ nípa okùnfà rẹ̀. Anas Malik radiyallahu ta'ala anhu hadith náà ti kàtẹ́lẹ̀ wọ́n nígbà táwọn sọ̀sọ́lá tí wọ́n ti lọ́kọ́ láyà pẹ̀lú Zainab bint Jahsh ha wọ́n ní wọ́n ṣe búrẹ́dì àtẹ̀rẹ̀. Afọ Anas wọ́n ní àná sọ̀sọ́lá wá rí àwọn pé káwọn lọ ké sáwọn yẹn fún jẹyà. Àwọn yẹn dé wọ́n jẹun wọ́n jáde. Àwọn yẹn dé wọ́n jẹun wọ́n jáde. Débi wípé owó ọ̀rẹ́ nìkan tó wọ́n pè mọ́. Wọ́n ní wọ́n sọ pé dànẹ́bí Ọlọ́run ní ìmọ̀ rẹ́ ni tí ń pè mọ́.
Bá ní fáìfù àwọn tàwọn ọmọkùnrin ọ̀dà ẹgbẹ́jẹ yín lẹ̀tẹ̀ bá rí. Wọ́n lọ́wọ́ sẹ́kùn ẹni mẹ́ta. Ó fi hàn pé àwọn ẹni tá à ń sọ lẹ́ẹ̀kẹ́ yẹn mẹ́ta péré ni wọ́n tí wọ́n kọ̀ tí wọ́n jáde. Àwọn bá ń sọ̀rọ̀ nulẹ̀. Wọ́n là nẹ́bí jáde lọ sí fújìlá Àìṣà gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ní Assalamu alaikum ahlal bayt wa rahmatullah. Ha wọ́n ní Àìṣà náà dáhùn. Bọ́ọ̀lù ti rárá ilé rẹ̀ sí o. Ṣe bá wọn dáadáa o. Wọ́n ní Alhamdulillah. Ẹ̀rí. Wọ́n là ń sọ sáláńtú padà gẹ́gẹ́ bá a ti ka nínú hadith yẹn lẹ́ẹ̀kan. Àwọn mẹ́ta yẹn sá ń bọ́rọ̀ tí wọ́n lọ. Ó ṣe Ọlọ́run sì máa ń tijú gan. Wọ́n tún fi dẹ́nu ọ̀nà ìyàwó Àìṣà. Ẹ̀rí. Ọ̀wá tiẹ̀ títí tó fi padà débi pé Ànábì sallallahu alaihi wasallam lẹ́ẹ̀kẹ́ ní ẹ̀kejì ẹ̀kẹta. Àwọn ènìyàn tẹ̀ wá jáde. Wọ́n lọ wá ju gàgá sáàrin òun àti ẹ̀. Ìyẹn ni pé Ànábì ju gàgá sáàrin Anẹ́sù àti Ànábì. Ò ní máa wọlé wá bá àwọn ìyàwó mi mọ́. Ọlọ́run wá sọ àyà hijabu kalẹ̀. Kí ni àyà hijabu yẹn? Òun náà ní àyà tó wà ní suratul Ahzab. Tọ́lọ́mù pé ya ayyuhal ladina amanu, ẹ̀yàn nígbàgbọ́ òdodo, la tadkhulu buyutan nabi. Ẹ má wọ àwọn ilé ànábì mọ́. Inú kẹ́ni wọ́n fi ní kí kẹ́ẹ̀kọ́ kí wọ́n mẹ́ wọ́n tó fẹ́ kó bí ìjọ nílé tọ́pọ̀ sódìyẹ. Kí wọ́n wá lé wọn kalẹ̀ ráyè tó lé wọn kalẹ̀ aláì wọ́n máa làjà lójoojúmọ́. Béèyàn ọba tó bàbá ọmọ sí sẹ́yẹ kéèyàn ránṣẹ́ pé alákàrà ni yóò máa bá tiẹ̀ lọ́nà àbí dẹ́dẹ́ ni alágbájá náà ti ní sáníà ní ọdún kẹjọ mi ni ta ló ní ọmọ akọ́dún ẹlòmíràn fẹ́ yàwó bí kó láyé kí ni pírọ́blẹ́mù ẹ̀ ìbò tí ẹ fẹ́ yọ kan kí ni wàá ní gbogbo sórí eléyẹn tó ń sọ pé ọdún kẹfà mi ni ọdún kẹló kan mi ta ló bí ọ ní gbogbo eléyẹn sìn tíráì tó òun ti sẹ́ni. Ẹ̀kọ́ wa tó wọn báyọ̀ wa tó wọn yàrá kọ̀ọ̀kan aláì ó ní fọkànbalẹ̀ àbá o tọrọ gírí létí o èèyàn ní bẹ́ẹ̀ o wọ́n kẹrin o nínú nǹkan tí ẹ ṣé àfàtà tí wọ́n fi ṣe wá sí ìjọ tí ń ṣe ìyàwó nìyí. Òṣàṣe lè ké ẹ máa ka ẹ̀rín o. Ẹ̀rín kíkà wo bàbá bẹ́ẹ̀ ni bàbá níbẹ̀ ni. Tẹ̀bá rẹ́rìn mẹ́ta ń bì kan tẹ̀bá débò mi náà kó ní ọjọ́ mẹ́ta kò gbọ́dọ̀ pé 5 o. Naam ní ìrẹsì ìgbàgbé látijọ́ ni. Ok ẹ̀hẹ́n nígbà tẹ wọnú bẹ yẹn ẹ̀mẹ́ta lẹ́rẹ́ ní kákákáká ẹ̀jẹ̀ bí ilé ìfẹ́ rẹ̀ kẹ ẹ̀ sáré dákẹ́. Síbà mi jẹ́ ń bẹ́ẹ̀ nù yàrá àtẹ̀mí ni. Ẹ̀rí Ọlọ́run ní ẹ̀yàn nígbà gbòdòdó ẹ̀mí ẹ̀ wọlé ànábì mọ́ illa an yu'zana lakum ila ta'am àfi tí wọ́n bá ní ẹ wá jẹun ghayra nadirina iná ẹ̀ ní jókòó gbọ́ kẹ́ jìnnà. Ṣẹbẹ́ ẹ̀ gbé rẹ̀ fìyàn náà kálẹ̀ ni ẹ á máa retí tó fi délẹ̀ à irọ́ walakin idha du'itum fadkhulu tí wọ́n bá pè é wọlé wa idha ta'imtum fantashiru tẹ́ bá ti parí oúnjẹ ẹ sì ti kángára yín ẹ gbalé lọ. Wala musta'nisina li hadithin ẹ mẹ́rin fọ̀rọ̀ kẹ́kẹ́ náà jú o. Inna dhalikum kana yu'zi an-nabi ẹ bá ń sè yẹn wọ́n máa kó sùtà bá nàbí o fa yastahyi minkum a máa ti ju yín wallahu la yastahyi min al-haqq Ọlọ́run èyí ti ju òdodo lójú ọ̀la àwọn ẹlẹ́ báyìí. Wa idha sa'altumuhunna mata'a tẹ́ bá fẹ́ béèrè nǹkan àdùn kan fas'aluhunna min wara'i hijab ẹ̀yin gàgà ni hijab. Zalikum atharu li qulubikum wa qulubihin. Ìyẹn ló máa jẹ́ Kẹ́mi yín mọ́. Atọ́kẹ́ àwọn obìnrin yẹn náà wa ma kana lakum an tu'dhu Rasulallah wala an tankihu azwaja. Kò ṣeéṣe kẹ́ kó sùtá báwọn ìyàwó ànẹ́bí. Àbí ẹ gbọ́dọ̀ kó sùtá bó ti ṣe Ọlọ́run ẹ sì gbọ́dọ̀ fẹ́ bí rẹ̀ ń gbọ́ ọ lọ tán. Èyàn sùn yẹ èyàn fẹ́ fẹ́ yà rẹ̀ ní ni. Èèwọ̀ dẹni láíláí inna dhalikum kana 'inda Allahi 'azima. Tẹ́ bá dán yẹ̀wò sẹ́ni ńlá àwọn ẹ̀kọ́ tó pọ̀ ọ̀pọ̀ nù kíni o ọ̀pọ̀ nù àyà yìí èyí tó ṣe yí pé àní lè máa mẹ́nu bà lọ títí. Almuhim àyà yìí òun sá ni àyà hijab òun ni àyà hijab sílẹ̀ sùn ní àbójúsù òjò ni. Tó ẹ kẹjá parí ọ̀rọ̀ ìyàwó Zainab á tún wá tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ hijab yẹn nígbà tó bá tún di ẹ̀yìn ọjọ́ mẹ́jọ inshallah Rahman.
Ìyá wa yìí wọ́n jẹ́ ní tí máa ń tọrẹ púpọ̀ jù. Débi wípé ìyá wa Aisha radiyallahu ta'ala anha wọ́n là Nabi sallallahu alaihi wasallam wọ́n sọ fún àwọn ìyàwó rẹ̀ wípé yatba'uni atwalukum yada. Wọ́n ní tí mo bá ti kú tán ẹni tí ó tún tẹ̀lé mi tí òun ní ó kú tẹ̀lé mi nínú àwọn ìyàwó mi òun lẹni tí máa ń tọrẹ jù láàárín yín. Wọ́n láwọn sì mọ̀ pé kò sẹ́ni tí ń tọrẹ tó Zainab. Ẹ̀rí ẹ̀yẹ kúkúrú ni o, kì í ṣèyàn gíga ṣùgbọ́n ń tọrẹ pọ̀ tí sì máa ń ṣe sàrà púpọ̀ jù. Wọ́n nítorí pé ó ń ṣiṣẹ́. Àti ibi tó fi lè dúró tó fi tọrọ ni. Ẹ̀gbọ́n tó wá lẹ́yìn gbogbo oúnjẹ tó wá sọ pé àbá àmọ́ fẹ́ kẹ́ fún mi ní ₦50 kí lọ́ fẹ́ fi ṣe fi ṣe sádàkà ni wọ́n náà wá sẹ́sì. Àbẹ́ ti kẹ́ ti bẹ́ẹ̀ tí wọ́n ní máa ń ṣiṣẹ́ pé ó ń pọ́n, ó máa ń pọ́n awọ, ó ń pọ́n awọ. Èèpọ̀ lọ ọjà náà wọ́n á sọ wípé náà pẹ̀rẹ̀ àlìkìyàmù òun ni fòṣòwò tìjára fífọ́n ká òwò débi pé ìyàwó á máa kún ọkọ ẹ̀ lọ́wọ́ láàárín ìjà gangan àtẹ̀ǹtẹ̀ ìsọkọ rẹ̀. Ṣùgbọ́n ìyá àwọn ọṣẹ́ tó ṣe wípé kò dí ọ̀rọ̀ hijabu kò dí lọ́wọ́. So inṣàlá á tún máa tẹ̀síwájú ẹ̀yà gbà tó bá tún di ààyè kan ní. So báyìí ni ìyá wa Zainab ni wọ́n ti padà jáde láyé lẹ́yìn ìgbà tí anabi lọ tán sallallahu alayhi wa alihi wa sallam ní ọdún 20 nígbà tó di 20 ìjìríyà èyí tá a ti padà ká di 1439 báyìí. So Umaru náà ló sì ti sàlátù jánásà sí lára. Inshallah á sà tún máa tẹ̀síwájú ní ẹ̀yìn ìjọ mẹ́jọ tí a ṣe tafsir inshallah. Láti mẹ́nu bọ́rọ̀ hijab. Ká béèrè béèrè ni àbí nasta'jil lil matar ẹ́ ọ̀yà ẹ̀ka béèrè obìnrin àti afẹ́ dáhùn béèrè obìnrin.
Oníṣẹ́ náà tó ẹ̀sìn pé ọkọ̀ máa gbé ìyàwó rẹ̀ sókè nítorí ìyàwó.
Wọ́n ní sínú ẹ̀kọ́ ẹ̀sìn lọ́wọ́ àkọ́kọ́ máa gbé ìyáálé ṣépè nítorí ìyàwó. Kò tí ẹ gbọ́dọ̀ gbẹ́ nìkankan ṣépè láì ní jẹ́ títorí kan torí àràmù ni kéèyàn ṣépè o. Àràmù ni. Àti pé kí ni ìyáálé ṣe wọ́n ní kò ṣe nǹkan kan náà ni. Òun náà máa ṣe dáadáa tí ó fi gbàdúrà lẹ́nu ọkọ rẹ̀. Torí pé nìyí ọmọ máa lọ rọ̀ lókè ní tí ọba ti rí ọ̀ńtọ̀ á padà sọ́dọ̀ ẹni tọ́ṣẹ̀. Ẹ máa kọ́ Yorùbá tí ó kílẹ̀ o, tó ń tọ̀ ń bá sì lè sọ kó wí. Bóyá kó wí tó bá lè sọ wọn rí kejì ká dáadáa.
Láwọn ní ọ̀rọ̀ nípa àwọn ọ̀làjò.
Ẹ ọ máa gba tàdọ́ bá rọ̀ ọ̀gá kìíní dẹ̀ máa ń gbà.
Wọ́n ní lẹ́yìn àti pé kí wọ́n lè fi mẹ́fìlà.
Èyàn lè ṣe nẹ́fìlà lẹ́yìn àlàńsáré.
Wọ́n ń gbọ́
Nẹ́fìlà wà pẹ̀lú hadith tó gbádùn dáadáa lórí ẹ̀. Wa alaikum salaam tó lọ́wọ́ bàkà.
ọkùnrin bímọ.
Àwọn òkè wọn lọkùnrin ń bímọ, wọ́n ní kékeré ṣe kófin ayé tó. Wọ́n láwọn rí tó bímọ báyìí. Wọ́n ní rọ́ ni fídíò lásán, wọ́n ní rọ́ ni rọ́ ni rọ́ lọ́wọ́ àánú rẹ̀ fọkùnrin bímọ. Obìnrin ní máa ń bímọ. Nígbà tó yẹ kí wọ́n ọ̀pẹ́rẹ́tì ẹ̀ rọ́ ni. Yá irun sùkúbò òkè irun agogo ọ̀tọ̀ náà wọ́n ní àpẹẹrẹ níbi ọ̀rọ̀ ìjáàbù tá a fẹ́ padà mẹ́nu bà. Àpẹẹrẹ láti sọ̀sẹ́ láǹkọ yìí pé wọ́n máa fi orí wọn gẹ́gẹ́ bí kíni ọ asinimatil bókòt gẹ́gẹ́ bí ike ràkúnmí. Àpẹẹrẹ rẹ̀ ní gẹ́gẹ́ báwọn àbá àti ṣàlàyé òun ní kí wọ́n ṣe gúlútú bóyá lẹ́yìn kódà àwọn ẹlẹ́yà náà ń ṣe ẹja bẹ̀rù ọlọ́wọ́ ẹ̀rí àwọn ẹni àpẹẹrẹ àwọn ẹni tí ó wọ náà ni o sáà sọ̀sẹ́ láǹkọ fún wọn ò tí ì rí wọn báyìí ẹ̀sìn àwa ti rí wọn láwùjọ wa yìí wà ní yáàdùn bí láàyè mi dárí ká sọ́ra fún Ká má ṣe, ká dẹ̀ má ṣe fáwọn ọmọ ẹlòmíì lé lọ́dún làwọn ń ṣe ni wọ́n fi máa lọ.